Ẹ wo ọba ògo yìí ó lórí ìtẹ́ ògo rẹ̀, àwa ó máa yìn ọ́. Ọlọ́run àgbà òye o, Jésù lọ́ba ògo yìí lórí ìtẹ́ ògo rẹ̀. Ẹ wo ọba ògo yìí lórí ìtẹ́ ògo rẹ̀. Ẹ wo ọba ògo yìí lórí ìtẹ́ ògo rẹ̀. Àwa ó máa yìn ọ́. Ọlọ́run àgbà òye o, Jésù lọ́ba ògo yìí lórí ìtẹ́ ògo rẹ̀. Ẹ wo ọba ògo yìí o lórí ìtẹ́ ògo rẹ̀. Ẹ wo ọba ògo yìí o lórí ìtẹ́ ògo rẹ̀. Àwa ó máa yìn ọ́. Ọlọ́run àgbà òye o, Jésù lọ́ba ògo yìí lórí ìtẹ́ ògo rẹ̀. Ẹ wo ọba ògo yìí o lórí ìtẹ́ ògo rẹ̀. Àwa ó máa yìn ọ́. Ọlọ́run àgbà òye o, Jésù lọ́ba ògo yìí lórí ìtẹ́ ògo rẹ̀. Ẹ wo ọba ògo yìí o
Lórí
ògo rẹ̀. Ẹ wo ọba ògo yìí lórí ògo rẹ̀.
Lórí
Àwa ó máa yìn ọ́. Ọlọ́run àgbà òye o, Jésù lọ́ba ògo yìí lórí ìtẹ́
Lórí
Ẹ wo ọba ògo yìí lórí ìtẹ́ ògo rẹ̀. Ẹ wo ọba ògo yìí o lórí ìtẹ́ ògo rẹ̀. Àwa ó máa yìn ọ́. Ọlọ́run àgbàlagbà o.
Ayérayé ó ṣe
Ọba ògo yìí o lórí ìtẹ́ ògo rẹ̀.
Olúwa ṣe o.
Ọba ògo yìí o
Olúwa ṣe o.
lórí ìtẹ́ ògo rẹ̀
Ayérayé ó ṣe o.
Ẹ wo ọba ògo yìí o lórí ìtẹ́ ògo rẹ̀. Àwa ó máa yìn ọ́. Ọlọ́run àgbà òye o, Jésù lọ́ba ògo yìí lórí ìtẹ́ ògo rẹ̀. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ọlọ́run wa? Tó ṣèlérí tó lérí nínú ayé wa. Ta ló dàbí, ta ló dàbí
Dàbí Ọlọ́run wa?
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí tó ṣèlérí tó mú lérí ṣẹ lórí ayé wa, lórí ọmọ wa? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí, ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run wa? Ta
Ta ló dàbí
Ọlọ́run wa? Tó ṣèlérí
Gbogbo ayé. Ó ṣèlérí tó mú ṣẹ.
Sọ̀kalẹ̀ wá, Jésù aládé wúrà. Sọ̀kalẹ̀ wá,
Sọ̀kalẹ̀ wá.
Jésù aládé wúrà. Sọ̀kalẹ̀ wá,
Sọ̀kalẹ̀ wá.
Jésù
Jésù
Ayérayé Ọlọ́run májẹ̀mú.
Ẹ ṣé o.
Olúwa àwọn olúwa.
Ẹ ṣé o.
Ọba tá à ń rí sáré. A ṣe ń pè yín, ẹ̀ ń gbọ́ tiwa.
Ẹ ṣé o.
Ẹ̀ tí ẹ̀ wá, ẹ̀ wo ìṣe wa, ẹ̀ wo ọ̀rẹ́ ẹnu wa.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o.
A ṣe à ń rí àánú gbà lórí òkè yìí.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Àbájọ ẹlẹ́yìn Ọlọ́run sọ pé ẹ ó ṣàánú fáwọn tẹ́ ó ṣàánú fún.
Yes.
Ẹ fọ̀rọ̀ fẹ́ gbà tó àyàn Ọlọ́run yóò fọ̀rọ̀ fẹ́ gbà. A dúpẹ́ fún àánú tẹ́ fi gbé orí òkè yìí kalẹ̀. Àyìn àánú yín lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí ìdílé wa. Ìlàkàkà ọ̀tá ẹ̀jọ́ borí wa.
Ẹ ṣé o.
Bá ṣe lè gbógun tó, a máa borí wọn ni.
Ẹ ṣé o.
Ọlọ́run rí pé nínú ayé ò rí pọ́njú, ṣùgbọ́n ká tún jí ká torí pé a ti ṣẹ́gun ayé. Ẹ jẹ́ gbogbo ayé kó ṣẹ́gun wa. Ẹ jẹ́ ká sọ pé kò tán nídìí wa. Ẹ jẹ́ ká sọ pé Ọlọ́run tó ṣe kò tán nídìí yín. Ẹ ṣáà ń gbé wa lékè. Títóbi láwọn ọ̀run, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Olúwa wá gba àánú wa. Lórí ọmọ, lórí ẹbí wa, lórí ilé wa, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Lórí ìdílé wa, Olúwa wá gba àánú wa. Lórí ìsáà ni. Ẹ̀yin ṣáá la wí máa yẹ̀wò. Ẹ̀yin ṣáá la lè wí lè ṣe o. Ẹ̀yin ṣáá la sọ̀rọ̀ má ta ṣe. A sọ̀rọ̀ má ta ṣe o. Àwí máa yẹ̀wò. Ẹ̀yin ṣáá la wí máa yẹ̀wò lórí ọmọ wa, lórí ọkọ, lórí ilé wa. Ẹ̀yin ṣáá la lè wí lè ṣe o. Ẹ̀yin ṣáá la sọ̀rọ̀ má ta ṣe. A sọ̀rọ̀ má ta ṣe o. Àwí máa yẹ̀wò. Ọlọ́run májẹ̀mú, àyàn lógo pé ẹ̀ ń wí nínú ayé wa, ẹ sì múṣẹ. Ògo ni forúkọ yín. Gbogbo ẹ̀ṣẹ̀ tó ní járí, Olúwa ẹ dáríjì wá o. Agbára máa lọ má dẹ́ṣẹ̀ mọ́, Olúwa ẹ gbé wọ̀ wá. Afẹ́rí lódindi nínú ọ̀sẹ̀ tuntun yìí. Agbẹ́ngà fún ohun tó ṣe fún wa lọ́sẹ̀ tó kọjá. Àyìn lógo pé ẹ jẹ́ kẹ́rì kó kún ẹnu wa. Agbẹ́ngà fún àánú àtòrè ọ̀fẹ́ ẹ̀rí táàtì ẹ̀ lérò tẹ̀yàn Ọlọ́run ṣe láàrin wa. Ògo ni forúkọ yín. A tún wá sínú ọ̀sẹ̀ tuntun. A tún fi ọ̀sẹ̀ tuntun lé yín lọ́wọ́. Kí ẹ̀rí wa kó tún lè pọ̀ ju ti ọ̀sẹ̀ tó kọjá lọ. Ẹ̀mí mọ́ Ọlọ́run àlà, ó yẹ ẹ darapọ̀ mọ́ wa. Ẹ̀mí mọ́ afẹ́ rí yín, Olúwa ẹ sọ̀kalẹ̀. Àwọn ìtọ́ni lórí àdúrà ìbáṣe ń gbà á, ẹ̀mí mọ́ máa bá wa gbà á. Bá ṣe ń béèrè, Olúwa ẹ máa dá wa lóhùn. Ẹ̀mí mọ́ Ọlọ́run májẹ̀mú yín, mo fẹ́ kọ́ ẹ máa ṣiṣẹ́ lọ nínú ayé wa, Olúwa ẹ máa tẹ̀síwájú. Ẹ máa ṣiṣẹ́ lọ, ẹ máa jẹ́rara yín láàrin wa. Ògo, ọlá, ìyìn yẹ orúkọ yín. Títí gbogbo agbára tá a fìwé pè, kí lẹ̀ ń dúró ṣe ní orúkọ Jésù, ẹ gbiná sọnù. Ẹ̀yin àdàlẹ̀ èèyàn, kí lẹ̀ ń wá láàrin wa, àrà náà kó sán pa yín. Gbogbo ẹ̀yin ìpéjọpọ̀ òkùnkùn lórí ìpàdé tòní, iná Ọlọ́run kó jó yín run. Ìwé mọ́ sọ fún wa pé kí ẹnikẹ́ni ló pé ó ní kó má ṣe yọ á lẹ́nu torí pé àrùn àpá Kristi kiri. Ẹnikẹ́ni táwa náà Ọlọ́run ta kò rí lórí prógámù tí tìrọ̀lẹ́ ìbáyẹn gbọ́rọ̀ Olúwa, ẹ ṣagbára nù, iná kó run yín dànù, ẹ̀mí mọ́ kó gbàkóso gbogbo. Lẹ́yìn gbogbo, ká fi ọpẹ́ àti ìforúkọ Ọlọ́run. Bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, èmi àtẹ̀yin àtàwọn àtìlé wa, àwa lẹ̀rí kàn. Nínú ọ̀sẹ̀ yìí, ẹ̀rí àti gbẹnu wa kan in the mighty name of Jesus Christ. Ọlọ́run májẹ̀mú orí òkè gbógun mi, á ṣe ohun tuntun nínú ayé wa. Ohun tá a ti ń retí látọjọ́ pé á tẹ̀ wá lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Àṣẹ ọ̀run tí gùn kò ṣe yí padà ní orúkọ tó Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise God. Praise the living Jesus. Mọ́mí, dáàdì, ẹ já lọ síwájú Ọlọ́run. Mo fẹ́ kí ẹnìkankan akátẹ̀kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo yàn ọ́ lógo pẹ́ fún mi lóore ọ̀fẹ́ láti lọ jọ́sìn nílé ìjọsìn níwájú èèyàn Ọlọ́run. Mo dúpẹ́ pé tí fún mi lóore ọ̀fẹ́ láti wà níwájú èèyàn Ọlọ́run alààyè tọmọtọmọ tilétilé mi. Ohun tó máa ṣẹlẹ̀ tá à ní lè fi sí níwájú Ọlọ́run, Ọlọ́run ò fààyè gbà á. Ó yá, àdúrà ọpẹ́ lórúkọ Jésù. Ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, mo yàn ọ́ lógo lẹ́ẹ̀kan sí o. Lórí ayé mi, lórí ìdílé mi, lórí àwọn tó wà níbí, lórí àwọn tó wà lọ́nà jíjìn. Ẹ fún wa lóore ọ̀fẹ́ láti lọ jọ́sìn níwájú ẹ̀yin Ọlọ́run. Pẹ̀tẹ́ ẹ fún wa ní ọkàn láti sin ẹ̀yin Ọlọ́run alààyè. Oore ọ̀fẹ́ ńlá ni o. Mo fi ìyìn àtọpẹ́ àti ògo forúkọ yín. Mo dẹ̀ gbé ń ga pé ẹ tẹ̀tí fún wa lóore ọ̀fẹ́ láti wà níwájú yín ní wákàtí. Ògo ni forúkọ yín. Ẹ̀mí mọ́, Gbàkóso gbogbo. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run pé Olúwa, ẹ̀ṣẹ̀ tó ní jẹ́ rí yín, Olúwa, ẹ dáríjì mí. Olúwa, ẹ dáríjì mí, wẹ̀ mí tọkàntara, sọ mí di mímọ́. Àtẹ̀mí àtàwọn ọmọ mi, sọ wá di mímọ́. Olúwa, ẹ̀jánú ni mò ń béèrè, ẹ béèrè fún ẹ̀jánú yẹn. Olúwa, rọ̀jò àánú rẹ lé mi lórí. Ẹ̀jánú tí ń rí àánú gbà. Tí ẹ̀jánú ẹ̀ bá ń sàn, tó bá ń ṣàn lórí ayé wa, àti ìbùkún tó tọ́ sí wa àti ètò tọ́ sí wa ni Ọlọ́run máa ṣe kí ni ó máa gbà fún wa. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, àánú tí ń rí àánú gbà, àánú tí ń rí àánú gbà ní gbogbo ọ̀nà, Olúwa tú lé mi lórí. Ẹ gbàdúrà yẹn, àánú tí ń rí àánú gbà, àánú tí ń rí àánú gbà, àánú tá àánú máa ń fọhùn nínú ayé ẹ̀. Olúwa, jẹ́ kí ẹ̀jánú ẹ̀ kó máa ṣàn nínú ayé màtẹ́mì àtàwọn mi. Àánú tí ń lànà fún wa níbi tó ń sí ọ̀nà, àánú tí ń fún ọwọ́ agbára ìgbà lọ síbi gíga tó tẹ̀rọ pa lè dé. Ọlọ́run àánú ò, rọ̀jò àánú yẹn lé mi lórí nínú ọ̀sẹ̀ tuntun yìí. Jẹ́ kí àánú rẹ kó fọ̀ nínú ayé màtẹ́mì àtàwọn mi nínú ọ̀sẹ̀ yìí. Ẹ já béèrè màkúrí kẹsíríkà orí kẹsímà ṣé rí, kì í ṣe ẹni tó ń sáré, kì í ṣe ẹni tó mọṣẹ́ ṣe. Ẹ̀gbọ́n kan tí wọ́n mọ̀ sọ, ó ní ìbùkún Ọlọ́run ní mú ní là láì ṣe kí ni o, láì fi làálàá sí. Kì í bá àmọ́rẹ́ sá, kì í bá àmọ́ṣẹ́ ṣe. Kí la nílò? Òun ni àánú. Tí àánú bá ti fọhùn nínú ayé wa, ẹ rí gbogbo àwọn nǹkan tá à ń ṣe, tá à ń làkàkà látọjọ́ yìí, easy one ni. Ọlọ́run fúnra ẹ̀ ló kàn máa tọ́ wa. Bí ìtọ́ni tọ́lọ̀ ní ká fi gbàdúrà láìpẹ́ ìsìn tá a bá dé stage yẹn. Nígbà tó Ọlọ́run sọ ọ̀rọ̀ nǹkan yẹn fún mi, ó kọ́ ń yà mí lẹ́nu, mi ìtẹ̀kọ́ mi kàn ronú lé lórí mo ní, "Ah, ṣé ìtọ́ni Ọlọ́run lè bẹ́ẹ̀?" Gbà tó ń túmọ̀ ẹ̀ fún mi, mo mọ̀ pé this is from God. Ohun kékeré báyìí téèyàn lérò, Ọlọ́run má kàn fi tọ́ èèyàn sọ́nà nípasẹ̀ àánú, èèyàn á dẹ̀ bọ́ sílẹ̀ ṣe kí ni o, ilẹ̀ ṣe eré èèyàn. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run pé Olúwa, lọ́jọ́ tòní, rọ̀jò àánú rẹ̀ lé mi lórí. Nínú ọ̀sẹ̀ tuntun yìí, mo fẹ́ kí àánú, òjò àánú rẹ̀ kó fọhùn nínú ayé mi. Ìyá máa gbà mo ṣe ń sọ yẹn, ẹ mo ṣe ń gbẹnu iṣẹ́, ẹ jẹ́ máa gbà á. Nínú ọ̀sẹ̀ tuntun yìí, jẹ́ kí àánú yín kó fọhùn nínú ayé mi ju tọ̀sẹ̀ tó kọjá lọ. Ẹ mọ nǹkan tí oṣù kẹsàn-án yìí wí, oṣù téèyàn ń bímọ ohun rere ni, ẹ̀rí gbọ́dọ̀ máa pẹ̀rí jẹ. Olúwa, rọ̀jò àánú lé mi lórí, mo fẹ́ pín jẹ́ number one tí màá jẹ́rìí ní ọjọ́ Friday. Ẹ béèrè o, Olúwa, mò ń fẹ́ òjò àánú, rọ̀jò àánú lé mi lórí. Ẹ wo lásẹ̀ ẹ̀yin jẹ́ ọ̀la ìgbàdúrà ṣáànà la ìgbàdúrà kan tá a ní kí má jẹ̀mọ́ Ọlọ́run kó fa hàn. Àwọn kan ti ń jẹ́rìí fún mi. Ẹni tó tẹ̀ tó fẹ́ tó ń retí lẹ́tà tó tẹ̀ sí ẹ̀ pé òun lè rí lọ́dún yìí, kò tẹ̀ expect ẹ̀, tó ti ń approve ẹ̀ fún. That is power of God. Kò tẹ̀ ronú pé ó lè farahàn lọ́dún yìí. Onígbà wo lòún sì gbé sí, lòún sì lọ file, ṣùgbọ́n torí pé Ọlọ́run yẹn ń bẹ láàyè síbẹ̀ láàrin wa. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run pé Olúwa, rọ̀jò àánú, àánú tí ń rí àánú gbà lọ́dọ̀ ọkùnrin, lọ́dọ̀ obìnrin, lọ́dọ̀ ọmọdé, lọ́dọ̀ àgbà. Olúwa, rọ̀ lé mi lórí nínú ọ̀sẹ̀ tuntun yìí. Tó bẹ́ẹ̀ gẹ́ ibikíbi tí bá lọ, tí àánú yẹn máa máa fọ̀ nínú ayé mi. Àánú tí fọhùn, tí ń rí ohun rere gbà lọ́sẹ̀ lórí mi àtàwọn ọmọ mi, Olúwa máa rọ̀. Ẹ máa gbàdúrà yẹn. Mo fẹ́ fi àánú ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Màsíríkà oríkẹsímà. Tí àánú yẹn bá ń ṣàn nínú ayé wa, á pa ọ̀nà mọ́. Àní l'accident ara, àní l'accident ẹ̀mí, àìbúburú ò ní ṣubú lù wá. Kò sí ọfà tọ́ta lẹ́ta kò lè bà wá. Mísíríkà oríkẹsímà. Nǹkan tí mò ń bí, tí mò ń lídìí yìí, kì í pé nǹkan tí mo ronú ẹ̀ bọ́lá ń ṣe fi sí mi lẹ́nu nìyẹn. Já béèrè nǹkan tó fẹ́ fi iṣẹ́ nu ayé wa lọ́sẹ̀ yìí nìyẹn. Ó ní kì í ṣe ẹni tó ń sáré bí kò ṣe ẹni tó ń rí àánú gbà. Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa, mo fẹ́ rìnrìn àjò pẹ̀lú àánú. Olúwa, jẹ́ kí àánú rẹ kó fọhùn nínú ayé mi. Jẹ́ kí àánú rẹ kó fọhùn nínú ayé àmọ́ mi. Jẹ́ kí àánú rẹ kó fọhùn nínú ẹbí mi. Jẹ́ kí àánú rẹ kó fọhùn nínú business mi lọ́sẹ̀ yìí. Olúwa, rọ̀jò àánú rẹ lé mi lórí. Ẹ wo sister mi tó ń jẹ́rìí láti New York, kí ló ń rí gbà? Àánú. Ẹ jẹ́ ká náà béèrè fún àánú. Olúwa, èmi náà fẹ́ jẹ́rìí ní mọ́ Sunday sẹ́, níjọ́ Friday tó ń bọ̀ yìí, mo fẹ́ jẹ́ number one. Ẹ máa gbàdúrà yẹn. Olúwa, fọhùn àánú sínú ayé mi. Ohun àánú, Olúwa, fọ̀ sínú ayé mi. Ohun àánú tẹ́ fi gbé Mọdékáyà dìde kúrò nínú gateman. Ẹ wo Joseph tó wà nínú ọgbà ẹ̀wọ̀n, kí ló fọ̀ nínú ayé? Àánú ni. Ẹ jẹ́ á sọ fún Olúwa, fọhùn àánú sínú ayé mi.
Ẹ̀wí Ẹ́sítérì, ẹrú lásánlàsàn tó ń di ìyàwó ọba, kí ló rí gbà? Àánú ni. Olúwa fọhùn àánú sínú ayé mi, fọhùn àánú yẹn sínú ayé àmọ́ mi lọ́sẹ̀ yìí. Jẹ́ kí àánú rẹ kó ṣe kí ni kó bá mi ràjò ọ̀sẹ̀ yìí. Àánú, ohun àánú rẹ tó máa pa mí mọ́ tọmọtọmọ tílétílé mi lọ́sẹ̀ yìí, tèmi àti ìdílé mi ò ní ṣe kò ń gẹ́ bí. Olúwa fọhùn yẹn sínú ayé mi. Ẹ fọhùn àánú sínú ìdílé mi. Ẹ fọhùn àánú sínú ayé àmọ́ mi. Jésù Kristi Olúwa wa, amen. Sísà mọ́mí ẹja ti gbàdúrà yẹn. Àní brọ́dà mi kọ́ jẹ́rìí fún ọ lánàá, ó travel lọ ra ọjà ni. Ó níbi tó ń já òun sí àṣẹ ibẹ̀ yẹn tílẹ̀ bá ti ṣú kò sẹ́ni tó lè já síbẹ̀, wọ́n máa ń pa wọ́n ni. Ìyàwó ẹ̀ dẹ̀ sọ pé ó ti sọ fún pé òun ti lálàá yẹn. Bẹ̀sẹ̀ àti gbàdúrà àti káńsù ẹ̀. Ìgbà tó débẹ̀, ó láwọn tó wà lódì kejì, ó ní gbogbo bá ń lọ bá wọn máa wò wọ́n máa mírí. Ó dẹ̀ lẹ́rù, kò tí bó ṣe lè kúrò níbẹ̀. Ṣùgbọ́n àánú fọhùn fún ẹni tó mọ̀, ẹni tó lérò, ó kàn débẹ̀ ni. Ó kàn ní kó wọnú lóde bá kó ẹrù ẹ̀, ó wá sọ pé kí lòun wá níbí báyìí? Pé ibi tó ń wá ìkọsẹ́ tó wà níbẹ̀ tó lè ṣe kí ni ó wà níbẹ̀ lọ́sàn-án pààyàn ká tó wá ní lálẹ́. Kí ni má yẹn rí gbà? Ó rí àánú gbà. Àánú tá à ń sọ̀lẹ̀ lórí nìyẹn. Àánú yẹn fọhùn nínú ayé ẹni tó mọ̀ rí. Mo dẹ̀ mọ̀ pé mi wọ́n ló lọ wọnú ayé má yẹn láti ṣe kí ni o, láti mú kúrò níbi tó wà yẹn, láti gbé jáde níbẹ̀ yẹn. Ọlẹ́nìkan náà sọ fún un pé òun rí pé ìgbà tó ń travel òun ò padà. Mo ní ó ṣùgbọ́n kí lòun rí gbà bọ̀? Onígbà tó rò àánú ló rí gbà padà. Ẹ jẹ́ ká náà béèrè. Àánú yẹn ló máa ń pààyàn mọ́. Àánú ló ń yẹ èèyàn kúrò nínú ewu. Àánú yẹn ló máa ń gbé ẹ̀tọ́ èèyàn fẹ́yàn. Àánú yẹn ló máa ń fọ̀ níbi téèyàn lè sọ̀rọ̀. Àánú yẹn ló máa ń ṣe ohun téèyàn tẹ̀ lè ṣe. Àánú yẹn á ṣe kí ni o? Á fọhùn. Ẹ já sọ fún ọ nínú ọ̀sẹ̀ tuntun yìí, àánú Ọlọ́run fọhùn lórí ìṣẹ̀dá mi àtẹ̀mí àtàmọ́ mi. Fọhùn agbára, fọhùn ojútùú, fọhùn àánú, fọhùn ìgbéga, fọhùn ìrànlọ́wọ́, fọhùn ìṣeré sínú ayé mi. Ohun agbára tó ọmọdé tàgbà máa ṣe kí ni o, tó máa tí màmá rí ojú rere ọmọdé àti àgbà. Ó lọ fọ̀ sínú ayé mi àtàwọn ọmọ mi. Ó yẹ já sọ́ di àdúrà. Màkàórí kẹsìntòrí kẹsìmà. Ọlọ́run àánú o, Ọlọ́run àánú o, Ọlọ́run àánú, orí òkè Ọlọ́run gbógun mi. Mo ké pè ní wákàtí, ẹ sọ̀kalẹ̀ pẹ̀lú agbára sínú ayé mi. Ẹ fọhùn àánú sínú ayé mi àtẹ̀mí àtàwọn ọmọ àtọmọkọmọ ayámọ̀. Ohun àánú tá a máa fi rìn àjò yìí, ohun tó máa fọ̀ sínú ayé wa, sínú àjò ayé wa, síwájú sẹ́yìn, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ òsì, lókè nísàlẹ̀, tí kò sí búburú kan tó lè ṣubú lù mí tọmọtọmọ lọ́sẹ̀ yìí, tí ọwọ́ ayé ọwọ́ kù kò lè ká mi tọmọtọmọ tílétílé mi, tí ọwọ́ ayé ọwọ́ kù kò lè ká mi àti ìdílé mi, kò sí ọfà kan tó lè ta tó máa padà sọ́dọ̀ ọlọ́fà lẹ́sẹ̀kẹsẹ̀. Ohun àánú tí ń jà fún mi àtẹ̀mí àtọmọ lójú olójàlá, ó lọ ẹ̀fọ́ jáde sínú ayé ẹnìkankan tá à ń bẹ lábẹ́ prayer line yìí sẹ́. Ohun àánú tó máa fọ̀ sínú ayé wa àtàwọn àtọmọ wa àtàwọn tó wà Nàìjíríà tó wà lẹ́kọ̀ọ́ òkun, ohun àánú tó máa fọ̀ lórí àwọn tá à ń bẹ nínú abẹ́ Gospel World Outreach Ministry, tí búburú ò ní ṣubú lẹ́nikẹ́ni lọ́sẹ̀ yìí. Ohun àánú yẹn ó lọ ẹ̀fọ́ sínú ayé wa. Ohun àánú tí ń rí àánú gbà, ó lọ ẹ̀fọ́ sínú ayé wa. Ayérayé, mò ń fi àánú yín nínú ayé mi àtàwọn mi lọ́sẹ̀ẹ̀sẹ̀. Ẹ gbàdúrà yẹn, ẹ gbà fọ́mọ yẹn, ẹ gbà fọ́kọ, ẹ gbà fáya, ẹ gbà fún ẹbí. Olúwa fọhùn àánú sínú ayé mi. Ohun àánú tí ń rí àánú gbà, ohun àánú tí èèyàn fi ń gba ohun tí tó tẹ̀ jẹ́ tó tọ́ sí èèyàn pàápàá, táànú bá fọhùn, ipò tí èèyàn tọ́ sí ọmọ fẹ́yàn. Kí ló ń sọ̀rọ̀? Àánú ni, torí pé Ọlọ́run fẹ́ gba ògo. Ohun tí èèyàn ronú lé lórí láàrin oṣù kan, ó lè téèyàn tẹ̀lé ronú láàrin ọdún kan, láàrin oṣù kan máa tẹ̀yàn lọ́wọ́. Àánú ni. Àánú ní gbéniga, àánú ní lànà ibi tó sọnà, àánú ní mọ́mi jáde nílẹ̀ gbígbẹ. Ẹ̀bẹ̀ tí máa béèrè fún àánú yẹn. Ọlọ́run àánú, fọhùn agbára àánú sínú ayé mi lọ́sẹ̀ yìí. Fọhùn àánú, àánú tí ẹnikẹ́ni ò lè fọ́ bò, ohun àánú tẹ́nikẹ́ni ò lè fọ́ kàn, ó lọ ẹ̀fọ́ sínú ayé mi lọ́sẹ̀ yìí. Jẹ́ kí àánú ìfọhùn nínú ayé mi. Jẹ́ kí àánú ìfọhùn lórí iṣẹ́ mi. Jẹ́ kí àánú ìfọhùn lórí ìpè mi, lórí àmọ́ mi. Ọlọ́run àánú, fọhùn agbára. Níbo ló fẹ́ kọ́lọ́run ti fọhùn? Ṣé lórí àgọ́ ẹni? Olúwa fọhùn àánú sínú àgọ́ mi, kí gbogbo ohun tó fi àìsàn pè kí má ṣe rí mọ́, àìsàn ẹ̀mí, àìsàn ara ni, kó lè dohun àwátì nínú ayé mi. Ọlọ́run fọhùn níbi táyé ní kò sọ́nà. Olúwa fọhùn kó lànà fún mi.
Níbi tá a ti dí ọ̀nà mọ́ mi, Ọlọ́run fọhùn agbára kó mú gbogbo àwọn tó dí ọ̀nà mọ́ mi, kó mú wọn kúrò lọ́nà mi. Ẹ gbàdúrà yẹn. Níbi tá a ti sọ pé kò sẹ́yìn kí àwọn mi dìde, Ọlọ́run àánú fọhùn sínú ìṣẹ̀dá àwọn mi, gbé wọn dìde, mú wọn kúrò lójú kan. Àánú fọhùn agbára sínú ìdílé mi lọ́sẹ̀ yìí. Àánú fọhùn agbára sínú ìdílé àwọn mi lọ́sẹ̀ yìí. Ó yẹ gbàdúrà yẹn, gbàdúrà yẹn. Ní gbogbo ìrìn àjò mi lọ́sẹ̀, Ọlọ́run àánú, ó yẹ fọhùn agbára. Òrìnrìn àjò ni, sọ fún Ọlọ́run. Tọ́lọ́run bá fọhùn agbára, èèyàn jáde láyọ̀, wá wọlé láyọ̀. Níbi táwọn kan rìn tán ní wọ́n ní jàǹbá wá àti kọjá kí jàǹbá tó bẹ̀rẹ̀, tàbí gbogbo ẹ̀ ti ṣẹlẹ̀ ká tó débẹ̀. Kí la nílò? Àánú. Àánú fọhùn agbára sínú ayé mi. Àánú bá mi ràjà ayé mi. Àánú sọ kìkọ̀rọ̀ kan sínú ayé mi, sínú ayé àmọ́ mi lọ́sẹ̀ yìí. Àánú, àánú, àánú Ọlọ́run alààyè ṣera lógo nínú ayé mi lọ́sẹ̀ yìí, nínú ayé àmọ́ mi. Kì í ṣe nǹkan tí mo kọ sílẹ̀ o, bọ́lá nǹkan ṣe fi sé mi lẹ́nu nìyẹn o. Ẹ jẹ́ gbàdúrà yẹn o. Tábàdẹ̀ lè gbá o, gbogbo ala máa rí ẹ̀rí lórí ẹ̀ o. Kí ló ń làkàkà látọjọ́ ètò òrí gbà? Sọ fún Ọlọ́run àánú. Ọlọ́run àánú, fọhùn, fọhùn sínú ìgbésẹ̀ mi lọ́sẹ̀ yìí. Oh my God. Òun náà fọhùn agbára sínú ayé mi lọ́sẹ̀ yìí. Ọlọ́run àánú, ṣera lógo nínú ayé mi lọ́sẹ̀ yìí. Ṣera lógo, fọhùn agbára, fọhùn ìjó ìtura, fọhùn àánú. Jẹ́ kí ọmọdé tàgbà kó bá mi ṣe kí ni o, kó bá mi yàn ọ́ lógo lọ́sẹ̀ yìí. Yes, makauri kasima isiri kauri kasari kauri kasuntori kashima makauri kasiri kauri kasanta kauri kashima kauri kasima. Kí là ń làkàkà lé lórí tẹ́lẹ̀ tí ò tẹ̀ á lọ́wọ́? Tí àánú bá fọhùn, ó máa tẹ̀ á lọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Yes, àánú ni. Àánú ló máa ń ṣògo níta ìdájọ́. Níbo ni ọ̀tá ìdílé ìyá, ìdílé bàbá ti ń dá wa lẹ́jọ́? Nígbà tí àánú bá fọhùn, wọn ò tó bẹ́ẹ̀ láti dúró níbi tá a wà, torí pé Ọlọ́run tí ń gbé níjà á gbé wá níjà lẹ́sẹ̀kẹsẹ̀, á sì ṣe sọ búburú fún wọn. Ọlọ́run àánú, fọhùn àánú sínú ayé níbi tá a ti dá mi jókòó sí, níbi tá a ní kò sọ̀nà. Ọlọ́run àánú, fọhùn, fọhùn agbára. Sọ̀rọ̀, Ọlọ́run mi, sọ̀rọ̀ o. Ọlọ́run mi, sọ̀rọ̀, kógo mi búyọ. Sọ̀rọ̀, Ọlọ́run mi, sọ̀rọ̀ o. Ọlọ́run mi, sọ̀rọ̀, kógo mi búyọ. Kílẹ̀ wí o? Sọ̀rọ̀, Ọlọ́run mi, sọ̀rọ̀ o. Ọlọ́run mi, sọ̀rọ̀, kógo mi búyọ. Sọ̀rọ̀, Ọlọ́run mi, sọ̀rọ̀ o. Ọlọ́run mi, sọ̀rọ̀, kógo mi búyọ. Ẹ sọ̀rọ̀. Olúwa, fọhùn àánú sínú ayé mi lọ́sẹ̀ tọmọtọmọ. À ń pàṣẹ ọ̀sẹ̀ jẹ́ ẹ̀sẹ̀ tó máa pàṣẹ. Gbogbo àwọn ìgbésẹ̀ tó ń gbé tẹ́lẹ̀ yẹn, sọ fún Ọlọ́run. Wà ní àtàǹgà, wà ní mut oníkàkọ́ lè gbà. Olúwa, fọhùn àánú níbi báyìí, fọhùn àánú bí báyìí, fọhùn àánú bí báyìí. Ṣé lórí iṣẹ́ ẹni, lórí business ẹni, lórí ọmọ, lórí ìgbéyàwó ẹ, sọ fún Ọlọ́run pé Olúwa fọhùn. Lórí iṣẹ́ tó lọ rí dé ni, tí Ọlọ́run bá fọhùn, ọ̀nà ńlá. Iṣẹ́ tó já tó jẹ. Brother mi, ó jẹ́rìí bí ibà ní láti wọ bí wọ́n ní ìwọ ni Ọlọ́run fi hàn mí. Mo kàn ní pé iṣẹ́ tó ní kó ṣe kì í ṣe ọ̀nà ẹ̀. Lẹ́gbẹ́ kọ́ ní kéèyàn lọ máa kéèyàn lọ kéèyàn gbé kó lọ supply iyẹ̀pẹ̀. Jíde ṣe iṣẹ́ ọ́fíìsì níṣẹ́. Mo kàn sọ mo níṣẹ́ kan máa yọjú o, wọ́n máa fi lọ yín ẹ gbọ́dọ̀ sọ pé ẹ ṣe o, torí pé àánú fọhùn. Ó lè sọ pé lágbà yẹn báyìí yípadà ṣe kí ni o, ó wọnú oko, ó wọnú ìdílé ẹ̀, kò sógun mánéjì mọ́, torí pé Ọlọ́run lọ́nà àbáyọ jáde. Isirika oríkà suntorika shima makaurika sirika oríkà suntorika shima kaurika suntorika shima makaurika sirika oríkà santa korika shima murika sarika oríkà suntorika shima isirika oríkà santa korika shima kaurika suntorika shima isirika oríkà suntorika shima kaurika suntorika shima maurika sarika oríkà santa korika shima. Olúwa, fọhùn àánú sínú ayé mi lọ́sẹ̀ yìí. Ibi bá ń bọ̀ kò gbọ́dọ̀ bá mi. Ire ọ̀sẹ̀ yìí ló gbọ́dọ̀ jẹ́ tèmi tọmọtọmọ. Ìbùkún ọ̀sẹ̀ ló gbọ́dọ̀ ya ilé mi tọmọtọmọ, tilétilé mi. Búburú kan gbọ́dọ̀ ṣubú lù mí lọ́sẹ̀ yìí. Mi ò gbọ́dọ̀ gba lẹ́tà ìbànújẹ́. Ọlọ́run àánú ò, àánú tí kì í gba lẹ́tà ìbànújẹ́, tí kì í kọ lẹ́tà ìbànújẹ́ sílé. Olúwa, fọhùn nínú ayé mi lọ́sẹ̀ yìí. Makauri kẹsíntúrí kẹsímà káórí kẹsímà. Fi àánú ṣe mí lógo lọ́sẹ̀ yìí.
Ògo ni fún Jésù lókè ọ̀run. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo sì gbàdúrà látòrí tẹ́ wá, òjò àánú yẹn kó máa rọ̀ lé wa lórí, kó máa rọ̀ sórí iṣẹ́ wa, kó máa rọ̀ sórí ọmọ wa, kó máa rọ̀ sínú ìwọlé wa, kó máa rọ̀ sínú ìjáde wa. Kí Ọlọ́run àánú kó fọ́ òní gbogbo ọ̀nà wa. Gbogbo alágbára tó bá dúró sọ́nà ìṣeré wa lọ́sẹ̀ yìí, Ọlọ́run àánú kó kọlù wọ́n. Búburú ò ní ṣubú lù wá o, àrùn kan ò ní súnmọ́ wa. Èmi àti ilẹ̀ rí kàn, kò sí ìdíwọ́ dènà fún wa o. Àánú ti gba lẹ́tà wa jáde fún wa, ó ti gba iṣẹ́ rere fún wa jáde, ó ti wò wá sàn, ó ti mú wa lọ síbi gíga, ó ti dáàbò bò wá. Ìjáde wa, ìwọlé wa, ó ti já ṣàánú. Lẹ́tà àánú a ti ń rí gbà. Sọ fún wa, ànílẹ̀ ẹni tẹnìkan ni tó ìrò pé òun ò tẹ̀sẹ̀ pé òun yìí lè rí èsì lẹ́tà yẹn lọ́dún yìí. Àná ló ti pè mí. Tó ti òun ló kọjú tó ní lẹ́tà tó ń rò pé òun ti lè rí gbà nígbà ló ń ṣe apply. Wọ́n ti fún létí ayọ̀. Òun ò dẹ̀ gbàdúrà gbogbo ẹnikẹ́ni tá à ń retí lẹ́tà ayọ̀ lẹ́yìn àdúrà tá ti gbà ní Friday, tá ti gbọ́ lọ́sàn àtàdúrà tá à ń gbà lọ́ lọ́bà, a máa máa gba lẹ́tà ayọ̀ in the mighty name of Jesus Christ lórí wa, lórí ọmọ wa, lórí ọkọ wa. Àwọn ẹnìkankan tó ń bẹ lórí òkè yìí, ayé ò lè rí wa mú o. We are going higher. The mighty name of Father and Son and Holy Spirit. In Jesus' name I pray for you. Amen. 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 In Jesus' name. Fire. Ẹ já gbàdúrà tí ẹ̀mí mọ́ ń darí mi. Ká tó wá lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run tó ní ká béèrè fún ọ̀rọ̀ Ọlọ́run. Méjèèjì mo dìídì gbọ́ kí pé bóyá mo ṣí Báìbù gbà tó bá tó fún mi ní tọ́pìkì nǹkan tá béèrè fún. Mo ṣẹ̀ lọ gbé Báìbù tí mo mọ ibi tó wà. Ṣùgbọ́n ìran tó kàn fi ràn mí nígbà tí mo parí ìṣọ́ru lórí prógámù yìí ni pé mo ríran ẹ, ó pè mí láì mo sùn lójú oorun náà ni. Ó lè jí mi, ó ní kí n lọ bu ẹ̀wà agolo 4 kí n bo. Kí n lọ bu ẹ̀wà agolo 4 kí n bó ẹ̀wà. Bí ìran ṣe kúrò lójú mi nìyẹn, mo wá wò pé kí n lọ bu ẹ̀wà agolo 4 kí n bo. Yọ́n mo tẹ̀sí débi láti last year, mi rò pé mo ṣe rí ẹ̀rí ká sọ pé èyí tá à ń jẹ́ ńlé ni. Kò sí èyí tó kàn pé mo fẹ́ bú ẹ̀wà, mo máa ń ṣàn wọ́ndà pé kí ló ń ṣẹlẹ̀. Ẹ̀mí Ọlọ́run nílò òun ló ń bá mi sọ̀rọ̀. Mo ṣẹ̀ wá lísìn. Ó lóun fi òwe bá mi sọ̀rọ̀. Ó ní kí n wo ẹ̀wà yẹn, mo fẹ́ gba ká lísìn o. Ó kọ́ jẹ̀mí náà lójú gbà tọ́lọ́run ṣàlàyé òye yé mi. Ó ní kí n wo ẹ̀wà yẹn, ó ní tó bá bó ṣe wà yẹn, ó ní kàǹtí tó kọ́wà, ìdọ̀tí tó kọ́wà, èyí tó kọ́wà ẹ̀wà yẹn, tó bá sè é pẹ̀lú pé wọ́n sè é, tó ń sè é papọ̀, ó ní báwo ló ṣe máa rí? Mo ló máa mú brown jáde. Ó ní ṣé ó dàbí èyí tó bá bó? Ó ní tó bá bó ńkọ́ báwo ló ṣe máa rí? Mo ní yẹn máa white. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wa, ó ní wọ́n fi nǹkan bò wá, kò jẹ́ kí ògo wa kó ṣe kí ni o, kó bú jáde. Ó ní ṣùgbọ́n immediately tó bá ti lè bọ́ cover ẹ̀wà yẹn kúrò, ó ló máa white. Ó ní ẹ̀wà á jáde, ògo á bú jáde. Ó ní ẹ̀sálẹ̀ nǹkan tó ń fẹ́ ká fi gbàdúrà nìyẹn. Ní ọmọ ẹni tó ń báwí láàrin wa, mo dẹ̀ pé bá gbà wí. Tó bá bá ẹ wí, gbà fọ́mọ ẹ, gbà fọ́kọ máa ya mọ́, gbà fọ́kọ, gbà fáyẹ. Kàràǹbòrò gbogbo àná la ìṣe kí ni o. Bóyá àwọn tó ń wọ́kọ ni, tí ààbò tí àwọ̀ kan bá bò wọ́n, ọkọ wọn lè wà nítòsí wọn, wọn ò ní rí. The same time tó ń wáyẹ, the same time tó ń wáṣẹ́, ibi tó yẹ kéèyàn ti rí àánú gbà kò ní rí àánú gbà tí àwọ̀ kan bá bò ó. Ìsíríkà oríkà síńtà kọ́ríkà ṣímà. Èèyàn lè wà lọ́dọ̀ olóore tí àmì ẹ bá wà nínú ayé ẹ̀ tó kọ́wà rẹ̀, wọn ò ní rí. Ẹ wo Joshua, olórí àlùfáà ni o, ó ń gbàdúrà o. Ṣùgbọ́n àwọn ṣe kí ni o, wọ́n dáṣe ríbò, kò jẹ́ kí ẹ̀wọ̀ ẹ̀ kó jáde. Ohun ti gbà tó lóun ní kí àwọn áńgẹ́lì bá ṣe rí yìí, wọ́n ṣe wá fún ní aṣọ ẹ̀yẹ, aṣọ ẹ̀yẹ, aṣọ ẹ̀gbin wo ló ń bẹ nínú ayé wa? Mo fẹ́ ká gbàdúrà yẹn. Gbogbo àwọn nǹkan tó yẹ kó tiẹ̀ wá lọ́wọ́, tí aṣọ yìí bá, tí àwọ̀ mìíràn bá ń bẹ nínú ayé wa, kò ní tẹ̀ wá lọ́wọ́. Èèyàn kan bá èèyàn kan ni mo dẹ̀ ń ṣiṣẹ́ o, mi ò dẹ̀ sọ ẹlòmíràn ti ṣe méjì mẹ́ta, kò sí àkójọ because power of God, power of enemy is there. Láì jẹ́ pé agbára pàǹtí yẹn, àwọ̀ yẹn ṣí dànù nínú ayé wa, èèyàn kò máa mú àmúbọ̀ rere ni. Ẹlòmíràn tó bá pẹ́ tó bá rọ́kọ lónìí, míì ló ti máa rí lọ́la. Kí lè pé problem ọkọ ẹni bí kò ṣe problem fúnra ẹ̀.
Ẹlòmíràn wọn máa rùn sọ́kọ ẹ̀ nínú ilé because àwọ̀ tó ń fi ṣe kí ni o, tó ń fi bò ó, ó lè jẹ́ láti ìdílé ìyá, ìdílé bàbá. Ohun tí àmì ẹ̀ bá ṣí kúrò, ohun tí tó bá ṣí kúrò, bọ́lá yẹn ṣàlàyé fún mi, mo yẹn sọ fún yín yẹn, ó kọ́ jẹ́ mi náà lójú mi kọ́ ronú bẹ́ẹ̀ tí mi lélẹ̀ tó ń ṣàlàyé fún mi, mo ní yes, this is from God. Tó náà máa lọ síwájú torí àkókò wa, a máa lọ síwájú Ọlọ́run. A kọ́ máa kọ́ gbàdúrà báyìí náà pé Olúwa, kí ni àwọn ìwà mi tó bo ẹ̀wà mi mọ́lẹ̀? Ẹ wo Joshua, àwọn náà ṣe ẹ̀rí bẹ lọ́rùn ẹ̀. Àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó wọn dẹ̀ mọ̀. Kí ni àwọn ẹ̀ṣẹ̀ tí mo jogún lára ìyá mi, lára bàbá mi? Àwọn ìwà ó ní mo hù tó lè rí mi gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, tó ń dí ẹ̀yìn ẹwà ẹ̀yìn Ọlọ́run lọ́wọ́ láti farahàn nínú ayé mi? Olúwa fi ọwọ́ agbára ṣí dànù. Ẹ jẹ́ ká kọ́ gbà bẹ́ẹ̀. Olúwa fọwọ́ agbára ṣí dànù nínú ayé mi. Ẹ jẹ́ àgbà bóyá nínú ayé ọmọ wa, òun fi ayọ̀ kan lórí ọmọ ẹ. Táwọn ìwà kan bá ń bẹ nínú ayé wọn, kò ní jẹ́ kí ìlérí yẹn kó farahàn. Ẹ já sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tó bo ẹwà mi mọ́lẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ tó bo ògo mi àtàwọn ọmọ àtọkọ mọ́lẹ̀, Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè, ro ti ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ lókè Káfárì fọ̀ wá mọ́. Ẹ̀ṣẹ̀ àfọ́fà tó dá wa jókòó. Ọmọ bisisi mìíràn ti ṣe kí ni o, ó ti fi akọ, ó ti fi ọkọ ẹ̀ ṣe boyfriend. Alẹ́ mi sẹ́lẹ̀ yìí, ibi tó dùn làwọn fẹ́ kọ́ dúró sí. Ẹni ibi tó dùn tó yẹ pé tó bá dọjọ́ iwájú á máa ọgbà ẹ lórí pé ṣó bá mi jìyà ni. Ṣùgbọ́n ibi tó bá ti jọ bẹ̀rẹ̀, tó yẹ pé ẹjọ́ bẹ̀rẹ̀ gbé ayé yín láìsí nǹkan kan, kò ní lè ṣe kí ni o, kò ní lè fọ́ gbá ẹ lórí lọ́jọ́ iwájú. Ṣùgbọ́n tó bá ti ṣakọ, ẹni tó yẹ kó fẹ́ yẹn àti fi sílẹ̀, á lọ fẹ́ lò ẹ lòmíràn tó bá dẹ̀ fẹ́ kò lè gbádùn. Bọ́n ṣe ń gbé lónìí wọ́n máa já sílẹ̀ lọ́la. Ẹ já sọ fún Ọlọ́run, ṣé ìgbéraga ni, ṣé ìbínú ni, ṣé asọ̀ ni, ìwà wo ló gbà ló ṣe kí ni o, ló bo ẹwà mi mọ́lẹ̀ tó jẹ́ kí ẹwà mi kó ṣe kí ni, kó jẹ jáde. Wọn lóbìnrin sọ̀wà ní ó lóun ò lórí ọkọ. Ìwà ẹlòmíràn ni ò jẹ́ kó gbádùn ilé ọkọ. Ìwà ọkùnrin mìíràn ni ò jẹ́ kí ìyàwó ẹ̀ kó gbádùn ìyàwó ẹ̀. Tá a máa ṣakọ ẹnìkan tí mi lè gbà lólówó, tálíkà máa ti kọ́ àìsíkí ẹ̀dẹ̀ ń bẹ lára ìyàwó ẹ̀, tú ìyàwó ẹ̀ ló máa ti dìde, ṣùgbọ́n kò tẹríba láti lè jẹ́ kó ṣe kí ni o, kó gbádùn ìyàwó ẹ̀ láti lè dìde. Ẹ já lọ síwájú Ọlọ́run, kí ni ìwà mi, àwọn ọmọ mi, ọkọ ni, aya ọmọ ni, tó bu ẹ̀wà wa mọ́lẹ̀, tó jẹ́ kí ẹ̀wà ògo wa kó jẹ́ jáde? Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ wá mọ́. Ó yá àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú, èmi rèé o, àtẹ̀mí àtàmọ́ mi àtọmọ kọ́ máa yá mọ́ ni. Kí ni ìwà tó ń bẹ nínú ayé mi? Kí ló ń bẹ nínú ayé àmọ́ mi? Kí ló ń bẹ nínú ayé ọkọ máa yá mọ́ mi tó ń bo ògo wa mọ́lẹ̀, tó jẹ́ kí ẹ̀yọ́ Ọlọ́run kẹ́tí bú jáde, kí ògo wa kó ti tàn ju bá ṣe wà lọ? Olúwa dáríjì. Ẹ̀yin lẹ sọ pé láìsí ẹ̀ṣẹ̀ ìjìyà ò sí. Ẹ̀mí mọ́ jọ nínú àánú rẹ̀, mo ń bẹ̀bẹ̀ níwájú rẹ̀ ní wákàtí. Rántí ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ lókè Káfárì, Olúwa sọ mí di mímọ́. Olúwa wẹ̀ mí tọkàntara. Olúwa sọ mí di mímọ́. Olúwa sọ mí di mímọ́. Ẹ jẹ́ gbàdúrà yẹn. Tí ò bá sí, wọ́n ní tó bá sí ẹ̀ṣẹ̀, ìjìyà ò sí. Tí ẹ̀ṣẹ̀ wa táwọn ọba mọ́ pẹ̀lú Ọlọ́run, ọ̀tá ò lè ráyè borí wa. Ẹ gbàdúrà yẹn. Ẹ̀mí mọ́ nínú àánú rẹ̀, fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ mí mọ́ tọmọtọmọ tilétilé mi. Mò ń bẹ lábẹ́ àgbélébùú rẹ̀, ẹ̀yin nìkan ṣoṣo ni mo ṣẹ̀ sí tilétilé mi. Ro ẹ̀jẹ̀ àánú rẹ̀ fífọ̀ èmi àtàmọ́ mi mọ́, fífọ̀ wá mọ́, fífọ̀ wá mọ́, fífọ̀ wá mọ́, fífọ̀ wá mọ́, kẹ́ lè ṣiṣẹ́ àṣepẹ́ nínú ayé mi àtàmọ́ mi ní wákàtí, kẹ́ lè kúrò lójúkọ tá a wà. Ẹ̀mí mọ́ jọ nínú àánú rẹ̀, fọ̀ wá mọ́, fọ̀ wá mọ́, fọ̀ wá mọ́, fọ̀ wá mọ́. Ẹnì kọ̀ọ̀kan tá à ń bẹ lábẹ́ prayer line àtàwátá yìí máa tún wo ní àwátàwà Nàìjíríà tó wà lókè òkun. Ẹ̀mí mọ́ ńlá àánú rẹ̀, mo béèrè fún ẹ̀jẹ̀ àánú, ó yẹ ẹjọ́ máa ṣàn nínú ayé wa. Ẹ̀jẹ̀ àánú, ẹ̀jẹ̀ àánú tó máa tú wa sílẹ̀ ní wákàtí, Olúwa ẹjọ́ máa ṣàn nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ẹlòmíràn tó bá ti ń béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀, tó bá ń béèrè báyìí, ẹ rí bó ṣe máa dúró pínpínpín, ó máa stand. Ẹ jẹ́ kí nǹkan tọ́lọ́run ṣe fún yẹn kó tẹ̀ lọ́wọ́, ó máa tún wá jọra ẹ̀ lójú. Nígbà tí ìwé Mọ́ndẹ̀ sọ fún wa pé ó tá à ń sọ pé ohun tó bá dára ó nílò àdúrà, èyí tó bá ti kú dé àtọ́ náà ó ṣe kí ni ó nílò àdúrà. Màkà oríkà sí nítorí kà ṣe mà ìsíríkà oríkà sí nítorí kà ṣe mà káoríkà sáríkà oríkà sí nítorí kà ṣe mà. Ẹ̀jẹ̀ Jésù fọ̀ mí mọ́, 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 sọ mí di mọ́, sọ mí di mọ́, àtẹnu àtàmọ́ mi, sọ mí di mímọ́. Jésù Kristi Olúwa wa, amen.
Ẹ jẹ́ wá lọ gbàdúrà, kó wá lọ sọ fún Ọlọ́run. Ká sọ fún Ọlọ́run, Olúwa, ó pe ẹ̀jẹ̀ Jésù, gbogbo àmì, gbogbo pàǹtí tó fi bò mí, gbogbo àwọn òkùnkùn tó fi bò mí, tó jẹ́ kí n rí àánú gbà, tó jẹ́ kí ire kó máa sá fún mi, tó jẹ́ pàdé ọkọ mi, tó jẹ́ kí ọkọ kó pàdé, tó jẹ́ ró lóore. Mo ń sọ fún àwa tá a ṣẹ̀ dé, mo ń sọ̀rọ̀ lórí ìran tọ́lọ̀ fi hàn mí. Bọ́lọ̀ ṣe fi ẹ̀wà ṣe example. Tí ẹ̀wà bá tán bá bó ẹ̀wà ní ẹ̀wà ògo ẹ̀wà máa bú jáde, bọ́lọ̀ ṣe sọ fún mi. Ẹ já sọ fún Ọlọ́run, àwọn agbára wo ló bò mí mọ́lẹ̀ tó jẹ́ kí ògo mi bú jáde? Agbára ìdílé ìyá, ìdílé bàbá ni wọn ló bò mí àtàwọn mi mọ́lẹ̀ tó jẹ́ ríre, tó jẹ́ kí ire kó ṣe kò gẹ́ mi, tó jẹ́ kí ayé kó jẹ́ kí ẹ̀tọ́ mi kó máa fò mí ru. Ẹ̀jẹ̀ Jésù ṣì dànù. Owó agbára Ọlọ́run là, ó yẹ ẹbọ jóná. Gbogbo aṣọ ẹ̀gbin, gbogbo aṣọ ẹ̀gbin, gbogbo aṣọ aláìmọ̀ọ́ṣe, ó yá, ọgbọ́n Ọlọ́run àlà, ó yẹ ẹṣin jóná. Ẹ̀yin sísí, ẹ gbàdúrà. Gbogbo àmì arúgbó tó gbé wọ̀ mí, gbogbo íméjì arúgbó tó gbé wọ̀ mí, tó máa ń dàbà arúgbó níwájú ọkọ tó yẹ kó fẹ́ mi, agbára Ọlọ́run àlà, ó yẹ ẹbọ jóná. Ó yẹ ẹja sọ di àdúrà, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Mo fi ayé mi àtàwọn ọmọ mi lé yín lọ́wọ́. Tàbárí gbogbo àwọ̀, gbogbo pàǹtí tó gbé wọ̀ wá, gbogbo aṣọ ẹ̀gbin, gbogbo aṣọ ìkórira, gbogbo aṣọ àwọn, gbogbo aṣọ òkùnkùn tó lè fi bò wá àtẹ̀mí àtàwọn ọmọ mi, tó jẹ́ kí olóore kó rí wa, tó jẹ́ kí ẹwà wa kó jẹ jáde, ẹ̀mí mọ́ máa bọ́ jóná. Ẹ̀yin ogun ọ̀run tó ń ṣiṣẹ́ lórí òkè gbógun mi dà, mo pè ń sọ̀kalẹ̀ sínú ìdílé kọ̀ọ̀kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yẹ ẹ máa bọ́ aṣọ ẹ̀ kúrò lọ́rùn wa. Màkàórí kẹsìntà kórìkà ṣìmà, gbogbo aṣọ ẹ̀rí nínú ọ̀run wa, gbogbo aṣọ ẹ̀gbin, màkàórí kẹsìmà, kàórí kẹsìmà, gbogbo aṣọ tó jẹ́ kí ògo wa kó bú jáde tó bò wá, ó yẹ ẹ máa ṣí jóná. Gbogbo àwọn sàtánì nínú ayé wa, ẹ gbàdúrà yẹn. Ẹlòmíràn tó ibi tí ẹlòmíràn ti rìn kọjá, òun á gbàbẹ̀, àwọn yẹn á dẹ̀ bò, aláǹtakùn á dẹ̀ bò. Tí aláǹtakùn bá ti lè kọ́wọ́ èèyàn, ó ti fi àwọ̀ mìíràn bo èèyàn nìyẹn, kò jẹ́ kí ẹ̀wọ̀ èèyàn kó bú jáde. Àwọn tó máa ṣoore fẹ́yàn, èèyàn lè rí wọn, wọn ò dẹ̀ lè rí èèyàn. Ẹ sọ fún Ọlọ́run, aláǹtakùn òkùnkùn wọn ló bò mí, ló bò àwọn ọmọ mi, tó jẹ́ kí olóore kó rí mi, tó jẹ́ kí n rí olóore? Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ ẹbọjọ́ náà, iná orí pẹpẹ sọ̀kalẹ̀ jó gbogbo àwọn òkùnkùn tó bo ògo mi mọ́lẹ̀. Ẹ máa gbàdúrà yẹn, gbà á. Isirika oríkà sáríkà oríkà sunturika shima kaurika sunturika shima makaurika sunturika shima. Gbogbo aṣọ òkùnkùn tó bo ẹwà mi, gbogbo aṣọ òkùnkùn tó bo ẹwà ọmọ mi, aṣọ òkùnkùn tó bo ẹwà iṣẹ́ ìránṣẹ́ tó ń dì wá lọ́wọ́ láti rí àánú gbà. Ọwọ́ agbára Ọlọ́run àlà, ó yẹ máa bọ́ jóná. Ọwọ́ agbára Ọlọ́run àlà, ó yẹ máa bọ́ jóná. Màkàóríkà síríkà oríkà síntàkà pàkàóríkà síríkùríkà ṣímà. Ọwọ́ agbára Ọlọ́run àlà, ó yẹ máa bọ́ jóná, bọ́ jóná, bọ́ jóná, bọ́ jóná. Ó yẹ gbàdúrà yẹn. Ohun tó ń ṣẹlẹ̀ sẹ́lòmíràn, ó ti gbàdúrà, àdúrà ẹ̀ ti gbà, ṣùgbọ́n olóore ò rí, aláàánú ò rí, ọkọ ò rí, ìyàwó ò rọ́kọ, torí pé àwọn àmì ẹ̀ ṣé kí ni o, àgọ́ mìíràn wà nínú àgọ́ ẹ̀. Gbogbo àgọ́ tó ń lé olóore jìnnà sí mi, ẹ̀mí mímọ́, wọ́ wá lọ agbára tẹ́ fi ń jẹ́ Ọlọ́run, ẹbọ jóná kúrò nínú ayé mi, ẹbọ jóná kúrò nínú ayé àmọ́ mi, ẹbọ jóná kúrò nínú ayé ọkọ máa ya mọ́. Ẹlòmíràn á kòtì fún business, ẹni tó tẹ̀ mọ́tò ẹ̀ á ṣe, á dẹ̀ rí result lẹ́sẹ̀kẹsẹ̀. Òun ò ní rí result because àwọn kan bò ó tó jẹ́ kó rí àánú gbà. Ẹ já sọ fún Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, Olúwa, ẹbọ jóná. Mi ò fẹ́ máa rìn lásán mọ́, mi ò fẹ́ ṣe àṣedànù mọ́, mi ò fẹ́ ṣiṣẹ́ fẹ́lòmíràn láti jẹ. Gbogbo àwọn òkùnkùn tó bò mí, ẹ̀mí mọ́ ṣí jóná. Tó bá ọmọ mi, Olúwa, ẹ ṣí jóná. Màkàóríkà ọmọ kan máa yá ọmọ ní, Olúwa, ẹ ṣí jóná. Màkàóríkà suntoríkà ṣímà ìsíríkà oríkà suntoríkà ṣímà káóríkà síntà káóríkà santa kóríkà ṣímà. Gbogbo owó ìrì tó ń ṣe rírí nínú ayé wa, tó bò wá, tó jẹ́ kó lóore kó rí wa, ẹ̀mí mímọ́ bọjọ́ náà. Ìsíríkà oríkà suntoríkà ṣímà káóríkà sáríkà oríkà suntoríkà ṣímà. Ẹ wo ẹyin, ẹ wo Mọdékáyà, ó ti wà nígbà tó ti ṣoore 2 years ago. Joseph náà ńkọ́? Ṣùgbọ́n àwọn kan sì bò wọ́n, kò jẹ́ kó rí wọn láti, kò jẹ́ kó ṣe, kò jẹ́ kó lóore tó yẹ kó ṣàánú fún ọ. Ṣé ọba òun rí Mọdékáyà lẹ́nu géètì?
Láti chapter 2 tó yẹ pé chapter 5 ló ṣẹ̀ṣẹ̀ kí ni o, ló ṣe rántí ẹ̀, fún chapter 6 ló ṣe rántí ẹ̀, torí pé agbára kan ṣe kí ni o, ó bò ó, kò jẹ́ kí ẹwà ẹ̀ kó bú jáde. Ẹ jẹ́ ká náà sọ fún Ọlọ́run, nígbà tí agbára kúrò níbẹ̀, òun náà tó decorate ẹ̀. Agbára wo ló ń dìṣeré mi lọ́wọ́, tó ń dìṣeré àmọ́ mi lọ́wọ́, tó jẹ́ ti gba lẹ́tà ayọ̀ mi? Ẹ̀mí mọ́ fọwọ́ agbára ìbọn jóná nínú ayé mi. Bá ṣe ń ṣe bẹ́ẹ̀, bá ṣe ń sọ bẹ́ẹ̀ yẹn, ó yẹ máa béèrè. Ẹ̀jẹ̀ Jésù máa fọ̀ wá mọ́. Ẹ̀jẹ̀ Jésù máa fọ̀ mí mọ́ kúrò nínú ẹ̀gbin, kúrò nínú àwọn Sátánì. Ẹ̀jẹ̀ Jésù sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù fọ̀ mí mọ́, fọ̀ ọmọ mi mọ́, fọ̀ ọmọ kọ́ máa ya mọ́ nínú ẹ̀gbin, nínú àmì tí ò jẹ́ kí olóore rí mi. Gbàdúrà òwe sísí ọkọ ọkùnrin tó ń wájú Ọlọ́run fún ọmọ, fún ọkọ, fún aya, obìnrin tó ń wá ọkọ, ó yẹ sọ fún Ọlọ́run, gbogbo àmì tó ń bẹ nínú ojú mi tí mo dàbá arúgbó, ẹ̀jẹ̀ Jésù fọ́ dànù, fọ́ dànù. Gbogbo àmì tó jẹ́ kí olóore máa rí mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni tí ò yẹ, ẹ̀jẹ̀ Jésù fọ̀ mí mọ́. Agbára ń bẹ ní ẹ̀jẹ̀ yẹn, fọ̀ ẹ̀jẹ̀ yẹn mọ́. Ìwọ obìnrin tó wà nílé ọkọ tó yẹ pé tó bá gbé gbá ò mọ́ gbé lójú ọkọ ẹ, àmì kan ní o, sọ fún ẹ̀jẹ̀ Jésù fọ̀ mí mọ́. Ìsíríkà oríkẹsìmà, wọ́n tó ń rún sáyé sí ọkọ ẹ, tó ń rún sáyé ẹ, béèrè fún ẹ̀jẹ̀ Jésù yẹn. Wọ́n tó yẹ pé kò sí nǹkan bó ṣe lè try tó fún ọ̀gá ẹ, ó máa sọ ẹ̀dá láìmọ̀ ṣe, àmì kan ní, béèrè fún ẹ̀jẹ̀ Jésù fọ̀ mí mọ́ tọmọtọmọ tilétilé mi. Ẹ̀jẹ̀ Jésù tó sagbára nù, ó yá fọ̀ mí mọ́. Makauri kasiri kauri kazintori kashima kauri kasari kauri kazima isiri kauri kazima. Jésù Kristu Olúwa wa, amen. Ẹ jẹ́ wá pàṣẹ torí ọ̀sà àṣẹ la wà. Gbogbo ẹnikẹ́ni tó ń bẹ nídìílé yìí, tó ń bẹ nídìí ọ̀rọ̀ ayé mi, tó ń bẹ nídìí ọ̀rọ̀ ayé àwọn mi àtọkọ àtaya ni, tó ní ìwà láàyè mi ó ń gbé òun nínú, Olúwa fún ṣòfò dànù. Ẹ̀mí mọ́ kọlù wọ́n, bó ṣe nǹkan ṣe pọ̀ tó, Olúwa kọlù wọ́n, Olúwa pa wọ́n mú wọn. Ẹnikẹ́ni tó yẹ pé ìwà láàyè ń dí ìgbéga mi lọ́wọ́, Olúwa fún ṣòfò dànù wájú mi àtẹ̀mí àtàmọ́. Ó yẹ jẹ́ sọ́ di àdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, ẹnikẹ́ni ẹnikẹ́ni tàbí inú obìnrin tàbí ọ̀bẹ gbé jáde tó ń jẹ́ ìwà láàyè ń dí ìgbéga mi lọ́wọ́, tí ìwà láàyè ń dí ìgbéga iṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́, tí ìwà láàyè ń dí ìgbéga àwọn ọmọ mi, ọkọ máa ya ọmọ lọ́wọ́, ayérayé Olúwa fún ṣòfò dànù. Ẹ̀mí mọ́ pa wọ́n run kúrò lórí àlàyé. Màkàórí kẹsìmà, ẹni náà lẹ sọ pé ẹnikẹ́ni tó bá bá mi jà, wọ́n á jẹra ara wọn, wọ́n dè mú ẹ̀jẹ̀ ara wọn láàmú yóò bí ọtí wọ́n ń dídùn. Ọlọ́run ọ̀rọ̀ fọlá fún ọ̀rọ̀ rẹ. Màkàórí kẹsìrì kàórí kẹsàntà kọ́rí kẹsìmà kàórí kẹsìntòrí kẹsìmà. Ẹnikẹ́ni tàbí inú obìnrin tàbí ọ̀bẹ gbé jáde tó ń bíbínú sí ìwà láyè Ọlọ́run nínú ayé mi, nínú ayé àwọn mi, tó ń dèèyàn Ọlọ́run láti gba ògo, Olúwa palẹ̀ wọn mọ́ kúrò ló làlàyé nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Olúwa fi wọ́n ṣòfò dànù kí àwa kó lè tẹ̀síwájú, kí ẹ̀yin Ọlọ́run kẹ́ lè gba ògo nínú ayé wa. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ wá sọ fún Ọlọ́run, Olúwa dá ẹwà ògo mi padà fún mi. Ẹ̀yin tẹ́ dá ẹwà ògo Mọdékáyà padà, tẹ́ decorate ẹ̀, ẹ máa dá ẹwà ògo Ẹ́sítérì padà, ẹ dá ti Joseph padà. Ẹwà ògo mi àti mi àtàwọn ọmọ mi, tí ojú gbogbo máa rí ògo rẹ kà nínú ayé mi, tẹ́yọ̀ Ọlọ́run máa gba ògo nínú ayé mi, Olúwa ẹ dá padà fún mi. Ó yẹ ẹ gbàdúrà yẹn. Olúwa ẹ dá padà ẹwà ògo yín, Olúwa ẹ dá padà fún mi. Ó yẹ ẹ já sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, Olúwa ẹwà ògo rẹ, Olúwa ẹ dá padà fún mi. Màkàórí kẹsírí kàórí kẹsímà, ẹwà ògo mi, ògo tẹ́ Ọlọ́run dá mọ́ mi, ẹwà tẹ́ dá mọ́ mi, bí ó jẹ́ pé bó ṣe bú ẹwà tó gbé bú jáde, bẹ́ẹ̀ ṣe ṣí àwọn àmì kúrò nínú ayé mi, Olúwa jẹ́ kí ògo mi bú jáde, jẹ́ kó ògo iṣẹ́ ìránṣẹ́ kó bú jáde, jẹ́ kó ògo àwọn ọmọ mi kó bú jáde, jẹ́ kí ojú gbogbo kó máa rí ògo rẹ kà nínú ayé mi, nínú ayé àwọn ọmọ kó máa yá mọ́ mi, nínú ayé ẹnìkankan tá à ń bẹ lábẹ́ prayer line láti òní lọ, jẹ́ kí ojú gbogbo kó máa rí ògo ẹ̀ka nínú ayé wa. Ẹ̀wà yín tó yẹ pé ohun rere ò ní fò wá ru mọ́, wọn ò ní fi ẹ̀tọ́ wa dù wá mọ́, wọn ò ní fi ẹ̀tọ́ wa ṣàpínlẹ̀ mọ́. Màkàórí kẹsí màkàórí kẹsí mà, ẹwà yẹn jẹ́ ó bú jáde nínú ayé wa, jẹ́ ó bú jáde nínú ilé wa, jẹ́ ó bú jáde nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Màkàórí kẹsírí kàórí kẹsí mà ìsírí kàórí kẹsí mà, ẹwà ògo rẹ tí tọmọdé tàgbà máa ṣe kí ni o, tó máa tí a máa rí ojú rere tọmọdé tàgbà, Olúwa fi bò wá.
Tọmọtọmọ, tilétilé wa. Makauri kasima muri kasiri kauri kasintu kashima kauri kasintu kashima makauri kasiri kauri kasintu kashima. Ẹwà ògo rẹ tẹ́ni ẹlẹ́nu tẹ́nikẹ́ni ò ní fọ́ bo òun tó ní tẹ ẹ̀tọ́ wa mọ́ tiẹ̀ mọ́. Olúwa jẹ́ ó bú jáde nínú ayé wa. Olúwa jẹ́ ó bú jáde nínú ayé wa. Makauri kasima makuri kasima misiri kauri kasintu kashima. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus' name, fire. Mo pa láṣẹ ni, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run alààyè. Mo pè yín ogun ọ̀run tẹ́ ń ṣe pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ Gospel World Outreach Ministry, orí òkè Gbógunmi. Mo pè é sínú ìdílé kọ̀ọ̀kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Tábàrí gbogbo àwọn Sátánì tó fi bò wá, gbogbo àgọ́ mìíràn tó gbé wọ̀ wá. Ẹ ṣe fún ọmọ wa kan ní lásìá, wọ́n gbé àgọ́ irin wọ̀. Ibi náà ni mo wà, bóyá December àbí November kan lẹ́fi hàn mí. Wọ́n gbé àgọ́ irin wọ̀, ẹ dẹ̀ gé irin yìí, ẹ kọ́ gé ti ẹ gé ti ṣòkòtò kúrò, ọjọ́ ẹ̀ mọ́ ṣòkòtò àtẹ̀wù. Three times lẹ́ṣọ operation fún ẹ dẹ̀ fi hàn mí. Ẹ kọ́ mọ́ tí ṣòkòtò, ẹ yọ kúrò. Ẹ mú ẹ̀wù náà, ẹ ṣe kí ni, ẹ gé sí méjì, ẹ yọ kúrò. Ijó ẹ̀ ní ìgbà ayé ọmọ ẹ yí padà. Ẹ̀yin Ọlọ́run tẹ ṣe yìí, ẹ̀ tí yí padà. Mò ń ké pè ní wákàtí tábàrí gbogbo àwọn òkùnkùn tó lè gbé sínú ayé wa, àgọ́ mìíràn tó lè gbé sínú ayé wa, àtọmọ, àtọkọ, àtaya. Ẹ̀yin ogun ọ̀run tó ń ṣe ìránṣẹ́ lórí òkè ìdá, ó yẹ ẹ máa bọ jóná. Mísírí káórí kẹsìmà, mi ò dá lábàá ò, mò ń pa láṣẹ fún yín torí pé ẹ wà láti ṣe ìránṣẹ́ fún mi ni. Ọlọ́run pè ń sọ̀kalẹ̀ sórí iṣẹ́ ìránṣẹ́ yìí nínú ayé wa, nínú ayé ọmọ kọ́ máa ya mọ́, ó yẹ ẹ máa bọ jóná. Ẹ̀yin tẹ́ bá ṣe rí kúrò nínú ọ̀run Joshua, ó yẹ ẹ bá bọ jóná kúrò nínú ayé wa. Gbogbo ohun tó ń díre wa lọ́wọ́, tó ń dí àánú wa lọ́wọ́, tó jẹ́ kéwàá ọkọ yọ jáde, ó yẹ ẹ bọ jóná. Bẹ́ ṣe ń bọ jóná látòní lọ, mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù látọrí ìtẹ́ wá. Ẹ̀jẹ̀ Jésù tó ń ṣàn ní òkè Calvary, ó yá kó fọ̀ wá mọ́. Ẹ̀jẹ̀ àánú kó fọ̀ wá mọ́, kó máa ṣí gbogbo àmì ẹ kúrò nínú ayé wa. Àmì kóra kó máa ṣí dànù kúrò nínú ayé wa láti òní lọ. Ẹwà wa kó jẹ jáde, ẹwà ọmọ wa kó jẹ jáde, ẹwà ọkọ wa kó jẹ jáde, ẹwà ọmọ ọkọ máa ya ọmọ wa kó jẹ jáde, ẹwà ìpè iṣẹ́ ìránṣẹ́ yìí kó jẹ jáde pẹ̀lú ṣàṣẹ ìyanu ẹsẹ̀kẹsẹ̀. Ìsíríkà oríkẹsìmà, nínú ọ̀sẹ̀ tuntun tá à ń lọ yìí, kò sáàmúbọ̀ ohun rere mọ́. Ohun rere máa máa fà nínú ayé wa. Ọmọ máa fi re wá wa rí, ọmọ máa fi ìyanu wá wa rí ni. A máa máa gba lẹ́tà ìyanu, a máa máa gba lẹ́tà ayọ̀. Gbogbo àwọn tó ń wojú Ọlọ́run fún ọkọ, ó yẹ lọ ṣe kòǹgẹ́ ọkọ yín. Èyí tó ń wojú Ọlọ́run fún aya, ẹ lọ ṣe kòǹgẹ́ aya yín. Èyí tí ẹ̀ ń wáṣẹ́, ẹ lọ gbaṣẹ́ rere. Àtàwọn retí lẹ́tà ayọ̀, lẹ́tà ayọ̀ akótì á lọ́wọ́. Àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ kó bẹ̀ yín wò, àánú kò fọ̀ nínú ọ̀sẹ̀ yìí. Kò sí ìdádúró mọ́ o. You are going higher in the mighty name of Father and Son and Holy Spirit. In Jesus' name I pray. Amen, amen, amen. Jesus' name, fire. Mo orin tí mo ọ̀rọ̀ tí mo ti gbọ́ níbẹ̀ ni pé ó ní, "Olúwa ṣoore fún mi, Olúwa ṣoore fún mi, Olúwa ṣoore ọwọ́ ẹ̀ fún mi." Mo ṣe gbọ́ ní Olúwa ṣoore ọwọ́ ẹ̀ fún mi. A máa gbàdúrà lẹ́ẹ̀mẹ́ta o, a máa sọ fún Ọlọ́run. Gbàdúrà máa wò ó, mo wá lọ rí i nínú Acts 10:38 yẹn. Tó bá rí kó bá mi kà, kí gbogbo wa lè rí ọ̀rọ̀ yẹn, ká lè dì mú. Acts chapter 10 verse 38. Ẹni tó bá rí kó bá mi kà á. Mo fẹ́ ká dì mú, ká dẹ̀ fi gbàdúrà, ká mọ̀ pé it's from God, it's not for me. Mo kàn gbóhùn yẹn, mo gbọ́ fúnra mi. Gbàtí mo kúrò lórí ìran yẹn, mo lọ ń gbé Bible. Acts chapter 8.
8 or 10, mommy?
Ayé yẹn á dá, my dear. Àwọn tó ń pè lórí fóònù yìí ni. Acts chapter 10 verse 38.
Okay, Acts 10:38 says, "How God anointed Jesus of Nazareth with the Holy Ghost and with power, who went about doing good and healing all that were oppressed of the devil, for God was with him."
Amen. Lọ́sẹ̀ yìí, ogun ọ̀ràn á pẹ̀lú wa in the mighty name of Jesus Christ. Ọlọ́run aṣoore ọwọ́ ẹ̀fọ́ lọ́sẹ̀ yìí. Mo dìídì gbọ́ ohùn yẹn, kí pé bóyá nǹkan tí mo fọ́ gbọ́ mo lọ rò. Ó ní òun fẹ́ ṣoore ọwọ́ òun fún wa. Àdúrà máa gbà lẹ́ẹ̀mẹ́ta. Níbo la fẹ́ kọ́lọ́run kó ti ṣoore ọwọ́ ẹ̀ fún wa? Ní ohun náà gangan la máa sọ fún Ọlọ́run pé ní ọ̀sẹ̀ yìí, Ohun tó bò àmọ́lẹ̀ tó jà rí ire Ọlọ́run, Ọlọ́run ti ṣí dànù. Ẹ gbàgbọ́ pẹ̀lú mi. Nǹkan tá kàn nílò ni pé ká má tọ́ sínú ẹ̀ṣẹ̀ mọ́. Kò sí ohun tọ́lọ́run ní ká gbàdúrà sí lórí òkè yìí. Ìmílẹ̀ bàbá ṣe ń gbà á, Ọlọ́run fi àṣẹ sí i. Torí pé kì í ṣe nǹkan tí mò ń gbà lọ́gbọ́n orí mi. Torí pé nǹkan tí mò ń gbà lọ́gbọ́n orí mi là ní research, ṣùgbọ́n from the heaven. Ọlọ́run dẹ̀ máa fọlá fọ̀rọ̀ ẹ̀ nínú ayé wa. Òun náà ni Jésù ti Násárẹ́tì, bí Ọlọ́run ti dẹ̀ ẹ̀mí mọ́ àti agbára lé lórí. Ẹni tí ń ṣe kí ni o? Ó ń kiri ṣoore. Ó ń kiri ṣoore. Ó ń ṣe dídá gbogbo àwọn tí èṣù ń pọ́n lójú. Tọ́lọ́run bá ṣe ọ̀rọ̀ ọwọ́ ẹ̀ fún wa, gbogbo ibi tí èṣù ti ń pọ́n lójú, Ọlọ́run á pa á lẹ́nu mọ́. Gbogbo ohun táyé wa nílò, ó máa ṣe fún wa. Torí pé Ọlọ́run yẹn ṣe kí ni o? Ó pẹ̀lú wa lórí òkè yìí. Ọlọ́run yẹn ń ṣe, ó fara ẹ̀ hàn gẹ́gẹ́ bí ọba ọba lórí òkè yìí. Tó náà la ṣe máa sọ fún Ọlọ́run wákàtí pé Olúwa ṣoore ọwọ́ ẹ̀ fún mi. Àdúrà tá a máa gbà nìyẹn. Three times la máa gbà ó. Thank God. Àmúti fóònù wa. Kò sí pé ẹnìkan fẹ́ bá ẹ sọ bó ṣe ń sọ nínú ilé, ọmọ á jẹ́rìí ní gbangba lórí òkè yìí in the mighty name of Father and Son and Holy Spirit. Kí oṣù tó parí, ẹ̀rí àgbẹ̀rí jẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa in the mighty name of Jesus Christ. Olóhùn fẹ́ ṣoore ọwọ́ ẹ̀ fún wa. Níbo ló fẹ́ kọ́lọ̀ kó ti ṣoore fún ẹ? Jésù Kristi ló fẹ́ ṣe é, òun ló dẹ̀ gbéṣẹ́ ránṣẹ́ kalẹ̀. Ṣé lórí ọmọ, ṣé lórí ọkọ, ṣé lórí ayé wa, ṣé lórí ìgbéyàwó wa ni, lórí àti bímọ ni, lórí àti níṣẹ́ ni, lórí kíni, lórí ìwé, lórí àlàáfíà àgọ́ wa ni, lórí àwọn ọmọ wa ni? Ẹ já lọ síwájú Ọlọ́run. Ó ní bí gbogbo bí kéṣù ti ń pọ́n wa lójú, ẹ já kó sọ fún Ọlọ́run tó wà kó wa. Olúwa, gbogbo bí tọ́ta ti ń pọ́n mi lójú, Jésù Kristi ti Násárẹ́tì, Olúwa, fi wọ́n ṣòfò dànù sẹ́ níwájú mi. Gbogbo ẹnikẹ́ni tó ń bẹ níwájú mi tó ń pọ́n mi lójú, Olúwa, sọ wọ́n dà láìlágbára, pa wọ́n run kúrò níwájú mi. Mo fẹ́ tẹ̀síwájú, mo fẹ́ move forward. Olúwa, pa wọ́n run kúrò níwájú mi. Ó yẹ ẹja kó sáré gbàdúrà yẹn ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Jésù Kristi Násárẹ́tì, Jésù Kristi Násárẹ́tì, Jésù Kristi Násárẹ́tì. Mo pè yín sórí ayé mi, sórí iṣẹ́ ìránṣẹ́, sórí àwọn ọmọ mi, sórí ìdílé mi. Gbogbo ibikíbi tọ́ta ti ń pọ́n mi lójú, tó ń pa ọmọ mi lójú, gbogbo agbára èṣù tó ń dá takú ti ìṣeré mi àtàwọn ọmọ mi, Jésù Kristi Násárẹ́tì, Olúwa, ẹ pa wọ́n run kúrò níwájú mi. Olúwa, ẹ pa wọ́n run, fún wọn ṣòfò dànù níwájú mi, fún wọn ṣòfò dànù níwájú mi. Makauri kasari kauri kasanta kori kashima kauri kasanta kori kashima makauri kasiri kauri kasanta kori kashima kauri kasari kauri kasuntori kashima makauri kasari kauri kasanta kori kabari kasunduri kashima kauri kasari kauri kasunduri kashima makauri kasiri kauri kasanta kori kashima misiri kauri kasari pa. Gbogbo ẹnikẹ́ni tó ń lọ́wọ́ sínú ìlàkọjá mi, tó lọ́wọ́ sí ìlàkọjá iṣẹ́ ìránṣẹ́, tó lọ́wọ́ sí ìlàkọjá àwọn ọmọ mi, ọmọ kọ́ máa yá mọ́ ní, Olúwa, fi wọ́n ṣòfò dànù, pa wọ́n kúrò lórí àlàyé sẹ́ẹ̀. Ẹ̀yin ṣe àkọ́ nínú ọ̀rọ̀ yìí pé ajọ́ gbọ́dọ̀ wà láàyè. Ta ló ń dí ayọ̀ mi lọ́wọ́? Ta ló ń dí ayọ̀ ọmọ mi lọ́wọ́? Ta ló ń dí ayọ̀ ẹnìkankan wá lórí òkè yìí? Olúwa, fi wọ́n ṣòfò dànù. Alẹ́ náà tó lòun ò ní jẹ́ kí lè rí Ọlọ́run kó farahàn, Olúwa, pa wọ́n run. Jésù Kristi Olúwa wa, amen. Láàrin ìṣẹ́jú kọ̀ọ̀kan a máa gbàdúrà yẹn. Jésù Kristi Násárẹ́tì, ṣoore ọwọ́ rẹ fún mi. Mo ṣe gbọ́ nìyẹn. Lórí ohun báyìí, ṣoore ọwọ́ rẹ fún mi. Lórí ohun báyìí, ṣoore ọwọ́ rẹ fún mi. Lórí ohun báyìí, ṣoore ọwọ́ rẹ fún mi. Ṣé ọkọ ló fẹ́ ni? Ṣé iṣẹ́ ni? Ṣé àlàáfíà ni? Ṣé ọmọ ni? Oníwèé ìgbẹ́jọ́ níwájú ni, sọ fún Ọlọ́run pé kẹ́mi mọ́ kó tún wọn ká. Òun retí lẹ́tà ayọ̀ ni, sọ fún Ọlọ́run. Tẹnìkan lọ́lọ́run approve lánàá yẹn tó tẹ̀ ronú ẹ̀. Sọ fún Ọlọ́run, Olúwa Jésù Kristi Násárẹ́tì, ṣe orí ọwọ́ rẹ gbàǹkangbì tí màá wá fi gbégbá ọpẹ́ lórí òkè. Olúwa, ṣe fún mi. Ó yẹ já sọ́ọ̀dì àdúrà ní orúkọ Jésù.
Jésù.
Ní agbára Jésù Kristi Násárẹ́tì, Jésù Kristi Násárẹ́tì, Jésù Kristi Násárẹ́tì, akiri ṣoore. Ah, ah. Mo ké pè ní wákàtí lórí ayé mi, lórí àmọ́ mi, lórí ọmọ ọkọ máa yá. Olúwa, ṣoore agbára rẹ fún mi.
Oore ńlá, oore gbàkọ́gbè tó máa ní èmi ní èmi kọ́ tí ọ̀rọ̀ máa jà níyànjú àti máa tàmọ́, Olúwa ṣe fún mi. Jésù Kristi Násárẹ́tì, ṣe ọ̀rọ̀ ọwọ́ rẹ fún iṣẹ́ ìránṣẹ́ yìí. Gbogbo ẹnikẹ́ni tá à ń bẹ lórí àìpé iṣẹ́ ìránṣẹ́ tí Nàìjíríà tó gbogbo, ṣiṣẹ́ oore ọwọ́ rẹ fún wa. Ó Jésù Kristi Násárẹ́tì, ṣe oore ọwọ́ rẹ fún mi níbi tá a ti retí lẹ́tà yẹn máa tàmọ́ mi, níbi tá a ti ń wojú ẹ̀ Ọlọ́run fún ìgbéga, níbi tí àwọn mi ti ń wojú ẹ̀yọ́ Ọlọ́run fún ìyanu. Olúwa, níbi tí mi àtàwọn máa ti rí ọgbọ́n wa lò. Jésù Kristi Násárẹ́tì, ṣe oore ọwọ́ rẹ fún mi, ṣe oore ọwọ́ rẹ fún mi, kò fi agbára ṣàṣẹ ìyanu, oore ọwọ́ rẹ ṣàṣẹ ìyanu. Olúwa, fi bẹ̀ iṣẹ́ ìránṣẹ́ mi wò. Olúwa, fi bẹ̀ ìpè yìí wò. Olúwa, fi bẹ̀ ìdílé kọ̀ọ̀kan wò. Olúwa, fi bẹ̀ ìdílé mi wò. Màkàóríkà síríkà oríkà sàǹdàkà bàkàóríkà síríkà oríkà sàǹdàkà oríkà ṣẹ́mà ìsíríkà oríkà sàǹdàkà oríkà oríkà sàǹdàkà ṣẹ́mà kàóríkà sáríkà oríkà sàǹdàkà ṣẹ́mà màkàóríkà sáríkà oríkà sẹ́mà. Jésù Kristi Násárẹ́tì, Jésù Kristi Násárẹ́tì, Jésù Kristi Násárẹ́tì, Jésù Kristi Násárẹ́tì. Olúwa, ṣe oore ọwọ́ rẹ fún mi tọmọtọmọ, tilétilé mi. Ṣe oore ọwọ́ rẹ fún mi, ṣe oore ọwọ́ rẹ fún mi, káwọn èèyàn lè mọ̀ pé mò ń sẹ̀yìn Ọlọ́run alààyè lórí òkè gbógun mi. Ṣe oore ọwọ́ rẹ fún mi. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ jẹ́ á tún gbà lẹ́ẹ̀kejì. Sọ fún Ọlọ́run lórí ọmọ ẹ, sọ fún oore olùfẹ́ kọ́lọ́run kó ṣe fún ọmọ ẹ, sọ fún oore olùfẹ́ kọ́lọ́run kó ṣe fún ọkọ yìí, ẹ sọ fún oore olè nílò lọ́wọ́ Ọlọ́run lọ́lọ́ba ó ń bẹ láàrin wa o. Ó níbi tí ènìyàn méjì tàbí ló fẹ́ nìkẹta pè oníkòsó ohun tó ń béèrè tóun ní ṣe fún wa, pàápàá òun fúnra ẹ̀ ló ń jọba lórí òkè yìí. Ẹ sọ fún Ọlọ́run orí òkè gbógun mi, Jésù Kristi Násárẹ́tì, ṣoore báyìí fún mi sẹ́ẹ̀, mò ń bọ̀ àgbégbé ọpẹ́ kí ayé lè bá mi yàn lórí òkè. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ́ Jésù. Jésù Kristi Násárẹ́tì, Jésù Kristi Násárẹ́tì, Jésù Kristi Násárẹ́tì, ṣoore ọwọ́ rẹ̀ fún mi lórí òkè yìí tó máa bá mi gbégbá. Ṣoore ọwọ́ rẹ̀ fún ayé àmọ́ mi, ọmọ kan máa yí àmọ́ ni. Olúwa, ṣoore ọwọ́ rẹ̀ fún wọn tó máa fi mọ̀ pé yẹ ẹsẹ̀ yẹn Ọlọ́run àlàyé ń jọba lórí òkè yìí, tí màá fi ẹ̀yìn Ọlọ́run máa yan gan lórí ìdílé àmọ́ mi ni. Olúwa, ṣoore ọwọ́ rẹ̀ lórí iṣẹ́ wọn, lórí oko wọn. Olúwa, àtọkọ máa yá mọ́ ni. Olúwa, bá mi ṣoore ọwọ́ rẹ̀ fún wọn lórí ibi táwọn tí ń retí lẹ́tà yọ. Olúwa, bá mi ṣoore ọwọ́ rẹ̀ fún wọn lórí ayé mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi. Orí ọwọ́ rẹ̀, orí ọwọ́ agbára tí ń ṣàṣẹ ìyanu fún alẹ́sẹ̀kẹsẹ̀, Olúwa, ṣe nínú ayé mi, nínú ìdílé mi. Màkà oríkà síríkà oríkà sàkàkà màkà oríkà síríkà oríkà ṣẹ́mà màóríkà síríkà oríkà sáríkà oríkà suntoríkà ṣẹ́mà káoríkà suntoríkà ṣẹ́mà ìsíríkà oríkà sáríkà oríkà suntoríkà ṣẹ́mà káoríkà sáríkà oríkà sàkàkà màkà oríkà síríkà oríkà ṣẹ́mà. Jésù Kristi Olúwa wa. Láti gbà lẹ́ẹ̀kẹta, báyìí máa gbà lẹ́ẹ̀kẹta ní nínú ọ̀sẹ̀ tuntun iṣẹ́. Kí ló ń retí lọ́sẹ̀ yìí? Kí lẹ fẹ́ kọ́lọ̀ kó ṣe fún ìta torí ẹ̀ wá sínú prógámù yìí gangan? Kí lóun náà tó ń bà nínú jẹ́? Kí lóun náà tẹ̀ ń fẹ́ lọ́wọ́ Ọlọ́run? Ẹ sọ fún Jésù Kristi Násárẹ́tì, ṣòun báyìí fún mi nínú ọ̀sẹ̀ yìí. Àní kí oṣù Sẹ̀tẹ́mbà ẹ̀ tó parí, mo fẹ́ gbégbá ọpẹ́. Ṣòun báyìí fún mi, ṣe fọ́mọ mi, ṣe fọ́kọ mi, ṣe fún tíṣẹ́ mi, ṣòun báyìí fún mi. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú ìpàtẹ òdodo, ẹ̀yin fúnra ilé dídí sọ fún mi, kì í pé nǹkan tí mo ronú lé lórí pé kí ni mo fẹ́ wí. Ẹ sọ fún mi, mo dẹ̀ gbọ́ ni pé ẹ fẹ́ ṣe oore ọwọ́ yín. Ẹ fọlá fún ọ̀rọ̀ yín nínú ayé mi. Ẹ ṣe oore ọwọ́ yín fún mi, ẹ ṣe oore ọwọ́ yín fún àwọn ọmọ mi nínú ọ̀sẹ̀ tuntun yìí sẹ́. Mo fẹ́ gba lẹ́tà ayọ̀, mo fẹ́ ká àwọn ọmọ mi gba lẹ́tà ayọ̀ nínú ọ̀sẹ̀ tuntun yìí. Mo fẹ́ gba ìwé ayọ̀ àti màá ta ọmọ mi àti ilé mi nínú ọ̀sẹ̀ tuntun yìí. Mo fẹ́ máa gbẹ́rìí lórí mi, lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ yìí nínú ọ̀sẹ̀ tuntun yìí. Kọjú sí mi, ṣe lóore. Ọlọ́run májẹ̀mú orí òkè gbógun mi, ó ní ẹ fẹ́ ṣe oore ọwọ́ yín, ẹ kọjú sí mi, ṣe lóore, ẹ kọjú sí àwọn ọmọ mi, ṣe lóore nínú ọ̀sẹ̀ yìí. Ẹ fi rẹ wá mi rí nínú ọ̀sẹ̀, ẹ fayọ̀ wá mi rí. Gbogbo bí kíbi tẹ́tọ́ mi há sí nínú ọ̀sẹ̀ yìí, bí owó tí a ń tẹ gbogbo ẹni tó jókòó sórí ẹ̀tọ́ mi nínú ọ̀sẹ̀ gangan, Olúwa, ẹ gbà fún mi, ẹ gbé ẹ̀tọ́ mi fún, ẹ gbé ẹ̀tọ́ àwọn mi fún mi. Ẹ tó jókòó sórí fẹ́ẹ̀tì mi lọ́sẹ̀ gangan, Olúwa, ẹ gbà kí fún mi. Ẹ̀mí mọ́ Jésù Kristi Násárẹ́tì, gbogbo ẹnì kọ̀ọ̀kan tá à ń bẹ lábẹ́ prayer line, gbogbo ohun tá à ń béèrè sí rere tí ò ní pa wá lára, ẹ̀mí mọ́ Ọlọ́run alágbára tá máa fi gbégbá ọpẹ́, tó máa fi mọ̀ pé Ọlọ́run lẹ ṣe, Olúwa ṣe fún wa lọ́sẹ̀ yìí. Olúwa yà wá lẹ́nu. Jésù Kristi Násárẹ́tì, màkà oríkà iṣẹ́ àṣẹ ìyanu ẹsẹ̀kẹsẹ̀ sẹ́, Olúwa ṣe fún iṣẹ́ ìránṣẹ́ Gospel World Outreach Ministry, orókè gbógun, iṣẹ́ àṣẹ ìyanu ẹsẹ̀kẹsẹ̀. Olúwa, ẹjọ́ máa farahàn.
Màkàórí kẹsìntúrí kẹsí màkàórí kẹsàrí kàórí kẹsìmà. Gbogbo nǹkan tó lè jẹ́ ìbànújẹ́ nínú ayé wa, iṣẹ́ àṣẹ ìyanu ẹsẹ̀kẹsẹ̀ tó máa gbé mi, Olúwa fà ó lẹ́jọ́ fà nínú ayé wa lọ́sẹ̀ yìí, nínú ayé mi, nínú ayé àmọ́ nínú ayé ẹnìkọ̀ọ̀kan, Olúwa ẹjọ́ farahàn. Màkàórí kẹsí màkàórí kẹsí mà. Olúwa ṣe ọ̀sẹ̀ ní ọ̀sẹ̀ ológo fún wa. Màkàórí kẹsí ríkàórí kẹsí màkàórí kẹsí. Ó lè ṣe ọ̀sẹ̀ ní ọ̀sẹ̀ ayọ̀ fẹ́mi àtàmọ́ mi àti iṣẹ́ ìránṣẹ́ yàtọ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Màórí kẹsí ríkàórí kẹsí mà màórí kẹsí ríkàórí kẹsí àǹtàkórí kẹsí mà. Ẹ jẹ́ máa béèrè fún ààbò Ọlọ́run. Ààbò nílẹ̀ Góṣẹ́nì. Gbogbo rẹ tí mo ti gbà báyìí, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ àbò yá máa ṣàn nínú ìwọlé mi, nínú ìjáde mi àtàwọn mi lọ́sẹ̀ yìí. Jẹ́ kó máa jáde sí ẹ̀rí, sí ayọ̀, sí ìyanu, sí ìgbéga. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run nínú ọ̀sẹ̀ yìí, ohunkóhun tó bá dá ọ lé, jẹ́ kó yọrí sí rere, jẹ́ káyé kó bá mi gbégbá ọpẹ́. Ẹ sọ fún Ọlọ́run pé Olúwa, nínú ọ̀sẹ̀ mo fẹ́ kí n jẹ́ number one tó máa kọ́ jẹ́rìí. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, fi ẹ̀rí mi ṣe number one lọ́sẹ̀ yìí. Màkàórí kẹsírí kàórí kẹsí màkàórí kẹsí mà múrí kẹsàrí kàórí kẹsí nítorí kẹsí mà. Mo fẹ́ gbégbá ọpẹ́ lọ́sẹ̀ yìí. Olúwa, ìyà mi lẹ́nu lórí mi, lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ ìránṣẹ́. Olúwa, ìyà mi lẹ́nu. Bá Ọlọ́run sọ̀rọ̀. Màkàórí kẹsí mà màkúrí kẹsàrí kàórí kẹsí tàkàkùkù màkàórí kẹsí mà. Gbogbo ẹnikẹ́ni tó ń fi ẹ̀tọ́ mi ṣọlá, ẹ̀mí mímọ́ má ṣe fún nísinmi. Ẹlù ló kan àyà, ẹ sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Ẹlù ló kan àyà, ẹ lọ gbẹ̀tọ́ mi fún mi. Màkàórí kẹsí mà. Gbogbo ẹni tó ń fi agbára lu ẹ̀tọ́ mi, ẹ̀mí mímọ́ ló kọ sí wọn, lọ gbẹ̀tọ́ mi fún mi. Ìsírí kàórí kẹsí mà. Ohun tẹ́tí retí látọjọ́ pé ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run, ẹ̀mí mọ́ fi ọ̀sẹ̀ yìí kí oṣù tó parí. Ah ah, mo ti lóye oṣù 8, mo ti gbàdúrà oṣù 8, oṣù kẹsànán lélẹ̀, mo gbọ́dọ̀ bí ohun rere kóṣù tó parí. Ẹ̀mí mọ́ jẹ́ kí n bí ohun rere nínú oṣù yìí, jẹ́ káyé bá mi yàn án lógo nínú oṣù yìí. Mísírì kàóríkà màkàóríkà sí mà múríkà sí mà. Mi ò fẹ́ kí ogun mi bá mi wo oṣù tó ń bọ̀ lọ́wọ́ ìlọ́wọ́ lọ́wọ́ báyìí. Olúwa, fi òpin sógun jíjà ayé mi. Jésù Kristi Násárẹ́tì, fi òpin sógun jíjà ayé mi. Ẹ sọ fún Ọlọ́run, ogun jíjà lórí mi, lórí àwọn ọmọ mi, ẹ fi òpin sí. Ẹ dáàbò bò mi tilétilé mi. Ògo ni forúkọ yín, Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. Jesus' name, fire. Ọlọ́run májẹ̀mú, ẹ̀yin lẹ ní bá ṣe wí létí lẹ́yìn Ọlọ́run yóò ṣe. Ẹ̀yin lẹ dẹ̀ sọ fún mi pé ẹ fẹ́ ṣe oore ọwọ́ yín. Ẹnìkọ̀ọ̀kan á dẹ̀ ti béèrè ohun oore tẹ́ fẹ́ ká ṣe fún wa. Bá ṣe wí létí gangan, Ọlọ́run orí òkè gbógun mi, Olúwa ẹ fàṣẹ dáhùn. Ọlọ́run májẹ̀mú orí òkè, ẹ̀dùn ọkàn ẹnìkọ̀ọ̀kan wa á ti gbé síwájú yín. Olúwa ẹ fi àṣẹ dáhùn ohun tí à ń fẹ́ nínú ọkàn wa ẹ̀ gangan. Ọlọ́run òkè gbógun mi, Olúwa ẹ fi àṣẹ dáhùn. Màkàórí kẹsí nítorí kẹsí màkàórí kẹsàrí kàórí kẹsí nítorí kẹsí mà. Tẹ́pẹ́ lóòtítọ́ lódodo, ẹ̀yin lẹ gbórí òkè kalẹ̀ láì fọkànkọ́ èèyàn Ọlọ́run. Mo dẹ̀ ń sọ ọ̀rọ̀ yìí jáde, kì í ṣe ọgbọ́n orí mi. Nǹkan tẹ́ ní kí n sọ ni pé nǹkan tẹ́ fẹ́ ṣe ni. Ọlọ́run májẹ̀mú, mo fẹ́ kẹ́ fọlá fọ̀rọ̀ ẹ lórí ayé ẹnìkankan wa. Ó lè fọlá fọ̀rọ̀ rẹ. Gbogbo ohun tó ń pa á lẹ́kún, Ọlọ́run òkè gbógun mi, ó yẹ gbé mi. Ìbànújẹ́ ọjọ́ pípẹ́, ó yẹ gbé mi. Màkàórí kẹsí màkàórí kẹsí mà. Oore ọwọ́ yín, Olúwa ẹ ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa nínú ọ̀sẹ̀ tuntun yìí. Jẹ́ ká bí ohun tuntun nínú ọ̀sẹ̀ yìí. Àá oṣù Sẹ̀tẹ́mbà lélẹ́yìí, Olúwa ṣíwèé ìrántí kan ẹnìkọ̀ọ̀kan wa, ìdílé kọ̀ọ̀kan. Olúwa ṣíwèé ìrántí kan wa, ṣohun tuntun fún wa, ṣohun tuntun fún wa. Oore ọwọ́ rẹ, Olúwa ẹ ṣe fún wa. Àwọn tó ń bọ́ béèrè fún ọmọ, Olúwa ṣe oore ọwọ́ rẹ fún wọn. Ọkùnrin méjì ní, ọkùnrin àtobìnrin ní, ìbejì, ìbẹ́ta ní, Olúwa fi bẹ̀ wọ́n wò. Ọlọ́run Jésù Kristi Násárẹ́tì, mo fẹ́ kó bá mi ṣe oore ọwọ́ rẹ fáwọn tó ń wọ ọkọ àtaya, ẹ mú wọn ṣe kò jẹ ọkọ wọn. Ọlọ́run Jésù Kristi Násárẹ́tì, mo fẹ́ kó ṣe oore ọwọ́ rẹ fáwọn tó wà nínú àìsàn. Kí ló wú sínú ayé wa? Kí ni àmì tá à ń rí tó ń bà nínú jẹ́? Ẹ ṣàkọ́ pé gbogbo ẹ̀ tó bá ba tẹ́ḿpì Ọlọ́run jẹ́ lẹ́ ó parun. Jésù Kristi Násárẹ́tì, mo fẹ́ kẹ́ ṣe oore ọwọ́ rẹ fún wa. Gbogbo tó à ń rí nínú àgọ́ wa téèyàn Ọlọ́run dá mọ́ wa, ẹ̀mí mímọ́, ó yẹ gbé mi. Olúwa jọ̀ọ́ pòórá nínú àgọ́ wa. Á yìn ọ́, àfihàn àtọpẹ́ fún yá nígbà ògo yìí. Ayérayé Ọlọ́run májẹ̀mú, tá a bá rí gbogbo ẹnikẹ́ni tó ń wá iṣẹ́ tó ò ní iṣẹ́, Jésù Kristi Násárẹ́tì, ẹ̀yin tẹ́ ń lànà bí tó ń sọ̀nà, ó yẹ máa pèsè rere fún wa, àtọmọ wa, àtọkọ, àtaya, ó yẹ máa pèsè in the name of Jesus Christ. Ọwọ́ àlàáfíà, Jésù Kristi Násárẹ́tì, akiri ṣoore, ó yẹ kiri ṣoore nínú ayé wa, kẹ́ pàṣẹ àlàáfíà pípé sínú àgbẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa.
Àwọn tó ní ẹjọ́ ni, Jésù Kristi Násárẹ́tì, ó yẹ tú ẹjọ́ ìka. Gbogbo ẹjọ́ tó lè dá wa nínú òkùnkùn tó ní kò sáìka lọ, Jésù Kristi Násárẹ́tì, ó yẹ máa tú ẹjọ́ ìka. Lórí ọwọ́ rẹ fún wa kó tú ẹjọ́ yìí ká.
Àmín Jésù.
Ẹjọ́ òkùnkùn lórí wa, lórí àwọn ọmọ wa, Olúwa, ẹ tú ká.
Àmín Jésù.
Gbogbo ẹjọ́ tó ń fọmọ dá wa lóró, gbogbo ọmọ tó ń fọmọ dà wá láàmú, ẹjọ́ òkùnkùn, Jésù Kristi, wọ́ bẹ̀ lọ. Olúwa, ẹ tú ẹjọ́ ìka in the name of Jesus Christ. Ẹnikẹ́ni tó ń kó lè máa dáwọ́, tó lè máa fi àwọn ọmọ wa dà á láàmú, tàbí tó fi ilé wa dà á láàmú, tó fi ìgbéyàwó wa dà á láàmú, ọ̀run ó yá mi mọ́ wọn. Ṣòro ọwọ́ rẹ fún wa kó mi mọ́ wọn, kó fi wọ́n ṣòfò dànù. Àwọn tó ń bẹ nínú omi ni, tó ń bẹ lóríta mẹ́ta ni, tó ń bẹ nínú ayé ni, tó ń bẹ nínú ilẹ̀ ni, tó ń bẹ nínú ọ̀run kejì ni, Jésù Kristi Násárẹ́tì, dìde tógúntógún, dìde tìjàtìjà, ó yẹ máa gbè wá níjà. Ẹ ṣe oore ọwọ́ yín fún wa, àtàwátàwà ní bíbáyìí, àtàtà yìí máa wọ̀, àtàwà Nàìjíríà, àtàwà lókè òkun, gbogbo àtàwà lábẹ́ ìfòyín ọ̀ṣẹ́ ìránṣẹ́ yìí, Olúwa, dìde kẹ́ jà fún wa. Ẹ ṣe oore ọwọ́ yín fún wa. Àwa tá à ń retí lẹ́tà ayọ̀, bí tí lẹ́tà ayọ̀ wa há sí, Jésù Kristi Násárẹ́tì, ṣe oore ọwọ́ rẹ fún wa, gba lẹ́tà ayọ̀ wa fún wa in the name of Jesus Christ. Màkàóríkà síríkà oríkà símà, lẹ́tà ayọ̀ ọjọ́ pé Olúwa, ẹ gbà fún wa. Jésù Kristi Násárẹ́tì, ìdílé tó dàrú lọ́lọ́bà, ó yẹ ẹ máa tún tò. Gbogbo igi wọ́rọ́kọ́ tó ń bẹ níbẹ̀, ó yẹ ẹ yọ sọnù in the name of Jesus Christ. Jésù Kristi Násárẹ́tì, mo pè ń sọ̀kalẹ̀ sínú ayé kọ̀ọ̀kan. Gbogbo tí ọkọ̀ à ń gbòǹgbẹ́ta ti bẹ́ẹ̀ lọ́wọ́ yín, ó yẹ ẹ máa ṣe fún wa. Àwọn tó nílò ìgbéga, ó yẹ ẹ máa gbé wọn ga. Àwọn tí business wọn ò lọ, ó lè jẹ́ kí business wọn kó máa fò. Màkàórí kẹsí, màkàórí kẹsí, tàkàórí kẹsí, àríkàórí kẹsí mà. Gbogbo ẹnikẹ́ni tó jókòó sórí àga ìrọ̀rùn wa, gbogbo ẹnikẹ́ni tó jókòó sínú àga ìgbéga wa, Jésù Kristi Násárẹ́tì, ó yẹ lọ tì wọ́n dànù. Ẹgbẹ́ ẹ̀tọ́ wa fún wa in the name of Jesus Christ.
Àmín Jésù.
Ohun rere tó ti gbà lọ́wọ́ wa, ohun rere tí ọ̀tá fi ń ṣọlá tó jẹ́ ẹ̀tọ́ wa, Jésù Kristi Násárẹ́tì, wọ́ bẹ̀ lọ, ẹ ti ọ̀tá ìsọnù. Ẹgbẹ́ ẹ̀tọ́ wa fún wa, ẹgbẹ́ ẹ̀tọ́ ọmọ wa fún wa, ẹgbẹ́ ẹ̀tọ́ ọkọ wa fún wa, ẹgbẹ́ ẹ̀tọ́ iṣẹ́ wa fún wa. Nínú ọ̀sẹ̀ gangan, afẹ́yìn afẹ́ gbégbá ọpẹ́. Olúwa, jẹ́ kí ṣàṣẹ ìyanu kó fà nínú ìdílé kọ̀ọ̀kan. Ògo ni forúkọ yín. Gbogbo ohun rere tó ti gbà, ẹ̀jẹ̀ Jésù kó máa ṣàn nínú ẹ̀, iná ẹ̀ mọ́ kó ro ní agbára. Gbogbo ẹ̀mí ìbínú, ìjà tó lè fẹ́ gba arẹwà, ẹgbọ́rọ̀ Olúwa, ó yẹ ẹgbẹ́ dànù. Gbogbo ẹ̀yin ẹ̀mí tẹ̀ nílé làpò tí ń jókòó déédéé, ẹgbọ́rọ̀ Olúwa, àrà náà kó sán pa yín in the name of Jesus Christ.
Àmín Jésù.
Ire tá gbà lónìí kò ṣeé gbà o. Alágbára tẹ́ fẹ́ yọ ọ́ lẹ́nu lójú olójú àlá lórí ìbùkún wa, òjò ìbínú Ọlọ́run kó rọ̀ lé yín lórí in the name of Jesus Christ.
Jésù.
Gbogbo ìjáde wa, ìwọlé wa, àtàwọn àtọmọ ọlọ́sẹ̀ yìí, kó jẹ́ ayọ̀, kó jẹ́ ìdùnnú, kó jẹ́ ìgbéga, kó jẹ́ ìtura in the name of Jesus Christ.
Jésù.
Àṣẹ ojúrere àtàánú kó fà nínú ayé wa, kó fà nínú ìdílé wa, kó fà nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Tí n bá ń gbọ́ ìròyìn ayọ̀ lórí ayé ẹnìkankan, ìròyìn ayọ̀ ló máa jẹ́ in the mighty name of Jesus Christ. Tẹ́ bá dẹ̀ ń gbọ́ ìròyìn ayọ̀ lórí ayé mi àtàwọn ọmọ mi, ìròyìn ayọ̀ ló máa jẹ́ in the name of Jesus Christ. Mo gbàdúrà, fóònù wa láti ṣẹ́jú lọ, ó yá, gbọ́rọ̀ Olúwa, ó yá, ẹbẹ̀ tí máa gbà láti yanu. Fóònù ẹnìkọ̀ọ̀kan wa, mo sọ di iná. Màkàórí kẹsìmà, mo sọ di ìyanu. Ó yá, láti òní lọ, ká máa gbà láti yanu in the mighty name of Jesus Christ. Isiri kaori kasanta kori kashima kaori kasuntori kashima isiri kaori kasari kaori kasunta kori kashima. Àkáǹtì tó ṣòfò yẹ, gbọ́rọ̀ Olúwa. Jésù Kristi Násárẹ́tì, ẹ ṣọ́ra ọwọ́ yìí, ó yẹ ẹ lọ dí àgbà àkáǹtì tó ṣòfò yẹ, ó yẹ ẹ lọ máa kúnú ẹ, ẹ máa kúnú ẹ, ó yẹ máa kúnú ẹ. Bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe mi ò mọ̀ ọ́. Màkàórí kẹsìrì kaori kẹsìmà ìsírí kaori kẹsìmà, ó yẹ máa kúnú ẹ. Jésù Kristi Násárẹ́tì, mo pè yín, gbogbo ìgbèsè tá a jẹ, ẹ̀yin lẹ́ni ká má ṣe jẹ́ ká ní gbèsè ohunkóhun, ó yẹ ẹ̀bẹ̀ máa gbé gbèsè wa sọ. Ìgbèsè tó ń bá ìránṣẹ́ ẹlẹ́rù, ó yẹ máa gbé san, ó yẹ máa gbé san, ó yẹ máa gbé san, ó yẹ máa gbé san. Ìrànlọ́wọ́ tó máa fi san gbèsè, Olúwa, gbé dìde fún in the mighty name of Father and Son and Holy Spirit. Iṣẹ́ ìránṣẹ́ Gospel World Outreach Ministry, orókè gbógunmi, gbọ́rọ̀ Olúwa. Iṣẹ́ àṣẹ ìyanu tó fi máa mú ẹ fò, ó yá kó máa farahàn. Iṣẹ́ àṣẹ ìyanu tó máa fi máa fò lójoojúmọ́, ó yá kó máa farahàn lórí òkè yìí in the name of Jesus Christ. Gbogbo ẹgbẹ́ tó fẹ́ dí ẹ lọ́wọ́ láti fò, kọ́lọ́run kó fi wọ́n pa, kó fi kọ́lọ́run kó lu ẹ̀jẹ̀ láti fi gbé iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ sókè in the name of Jesus Christ. Gbogbo òkùnkùn tó ń ṣiṣẹ́ ibi lórí iṣẹ́ ìránṣẹ́, kó lọ́ọ́ kó pa wọ́n run in the name of Jesus Christ. Èmi àtẹ̀yin àtọmọ wa, ìròyìn ayọ̀ máa máa gbọ́ lórí wa. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ̀jẹ̀ Jésù ṣèdìdí ẹ̀ lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà. Àmín, àmín, Àmín lórúkọ Jésù.
Lórúkọ Jésù.
Praise God.
Hallelujah.
Our Lord is good.
All the time.
Dídára fún wa o. Ẹ jẹ́ á yẹra kúrò nínú mute ká lè ṣòro ọ̀fẹ́ papọ̀. Ó yá, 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 yẹra kúrò nínú mute. Ìròyìn ayọ̀ máa gbọ́ lórí ayé wa lọ́sẹ̀.
Àmín.
Ẹ jẹ́ ẹ má bínú o, ẹ má jà o, ẹ jẹ́ á sá fún ẹ̀ṣẹ̀ o.
Jésù, àmín, àmín.
Ẹ jẹ́ á máa gbé ìgbé ayé ìwà mímọ́ àti òdodo. Kọ́lọ́run lè bá yan gan. Ó ti dára fún wa o. Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ Jésù.
Àmín. Jésù.
Run away from sin.
Àmín.
Ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́ papọ̀, oore ọ̀fẹ́.
Àmín lórúkọ Jésù.
That the enemy
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa.
Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run.
Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́ bá wa gbé àti wa títí láéláé.
Sọ̀kalẹ̀ kó máa bá wa gbé. Ìjọba kó pa aláyà tó lórúkọ Jésù nínú Olúwa.
Àmín Àmín lórúkọ Jésù.
Nítòótọ́ ire àtàánú yóò máa tọ̀ lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo.
Yóò máa tọ̀ wá lẹ́yìn ó sì máa jẹ́ Olúwa títí láéláé.
Olúwa
Àmín. Àmín lórúkọ Jésù.
Lórúkọ Jésù.
Akọmọ̀nà wa.
Olúwa ṣeun.
Olúwa yóò dìde, yóò ṣàánú fún èmi àánú ní ọ̀sẹ̀ yìí o, àti èmi àtàwọn ọmọ mi àti ilé mi, torí àkókò ojúrere mi ti dé, lóòótọ́ àkókò náà ti dé.
Olúwa yóò dìde, ṣàánú fún mi
Ọlọ́run yóò dìde, yóò ṣe oore ọwọ́ ẹ̀ fún mi nínú ọ̀sẹ̀
ìgbà àti ìsinmi
Àtàwọn ọmọ mi
yóò ṣe àtàánú fún èmi àti àtàwọn ọmọ mi, torí àkókò ojúrere mi ti dé, lóòótọ́ àkókò náà ti dé.
náà
Olúwa yóò dìde, yóò ṣàánú fún mi, yóò ṣe oore ọwọ́ ẹ̀ fún mi àti èmi àtàwọn ọmọ mi àti ọmọ ọmọ àti nítorí àkókò ojúrere mi ti dé,
Torí àsìkò àti ṣe rere mi ti dé lórúkọ Jésù. Olúwa yóò dìde, yóò ṣàánú fún èmi àti gbogbo ìdílé mi nítorí ìgbà àti àkókò àti ṣe rere mi ti dé lórúkọ Jésù. Ọ̀nà ti dé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Olúwa ṣe.
Hallelujah méje o, praise God.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Our Lord is good.
All